Ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi.
Ẹ̀rọ ìyá wa sí òsì o, ẹ̀rọ ìyá wa.
Kankan lẹ́sẹ̀ ni, kankan lẹ́sẹ̀ ni.
Ìyá wa, Ẹ fún mi náà rárá. Ẹ fọwọ́ kọ́ mi lọ́rùn kẹfì náà rárá. Ẹ aṣọ yìí ti wá yílẹ̀ o.
Ẹ jẹ́ yílẹ̀, ẹ jẹ́ yílẹ̀, mo ti fẹ́ débi tí ń lọ. Ó ṣe wọ́n mọ̀ mi, ò ní dààmú, dààmú ò ní jẹ́ tiẹ̀. Abẹ́ rí nǹkan.
Ìyá wa, ẹgbẹ́ lè yá wa.
Nínú aṣọ tó ń tà.
Ìyá wa, ẹ̀yin àgbà náà lẹ ní ká tọ́jà wò kò ní kó mọ̀ pé bàbá sì tọ́jà wò kó tọ́jà ló sì ìyá wa. Àfi kélédùn àsàmójọba ajé kúrò lọ́rọ̀ ìyá wa.
Ẹ jẹ́ ń wo ẹyọ kan. Ọmọ rẹ̀ ọ̀dọ́. Ẹ kó lè ro mọ báwọn, kọ́ bá mi ro mọ báwọn. Bá mi ro mọ báwọn. Mi ẹ bá ń tọ́pa yìí. Fọwọ́ kọ. Ọmọ mi, ó ṣe oríire. Ó ṣe oríire. Ó dàgbà. Ọ̀rẹ́ nìkan ẹ ṣe. Ó ṣe wọ́n dá ọ́tà.
Irọ́ ìyá wa, ẹ jẹ́ n tẹ̀lé yín dọ̀dẹ̀ o. Ẹ ní sùúrù, ẹ jẹ́ n tẹ̀lé yín dọ̀dẹ̀.
Ẹ ẹ bó ń kiri lọ ni.
Ìyá wa, ìyí òun ni mo tẹ̀lé yín dọ̀dẹ̀.
Ọmọ rẹ̀ ọ̀dà.
Ẹ̀rọ ìyá wa.
Ṣeun o. Mo dúpẹ́.
Ẹ̀rọ.
Ẹ ṣeun o.
Kábíyèsí, ẹ dákun, ẹ ṣàánú mi. Mo forí adé bẹ̀ yín, mo fàwọn alálẹ̀ bẹ̀ yín, ẹ ṣàánú. Lóòótọ́, òjò lówó ó dójú ti lé wa, ó dójú ti lé àṣepa. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ fojú ọ̀tọ̀ wọ̀rọ̀ ọ̀hún, nítorí pé tó jí kẹ́mi rẹ̀ ọmọ bá a bọ́ ni, kì í ṣe pé mọ̀ọ́mọ̀ jalè.
Àṣìpà lẹ́nu rẹ̀ kọjá lè kẹ́mi ẹ̀ lè ba àgùnni tó mú àbí wàá gbọ́ o. So wá rí yìí o, kẹ́mi ẹ̀ lè ba àgùnni. Àbí kí mo wí ọ̀tún?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó sì lébi ń pa, ebi ń pa, irú ebi ìyàwó ní ń pa tí ò lè wá bá ẹ̀yin bàbá rẹ̀ kẹ́ fún lóúnjẹ jẹ.
Mo bẹ̀bẹ̀ nínú, mo bẹ̀bẹ̀ fún ẹ bá ń síjú àánú wo, torí bàbá rẹ̀ ò sí mọ́, òun nìkan ẹ̀ ló sì kù lọ́wọ́ ìyá.
Ẹ wò ní àfihàn, kò sójú àánú kankan nú ọ̀rọ̀ yìí, kò sójú àánú kankan nú ọ̀rọ̀ tó wà yìí lẹ́yìn o, nítorí pé ó ti fọwọ́ padà lójú, dandan sì ní kí dàlú oge. Ọ̀tún, tó bá di ọjọ́ 7 lónìí, ẹ sọ fún abẹ́ni lórí kẹ̀gẹ́ orí ẹ̀ sókè.
Kábíyèsí, níṣẹ́jú mi ọdún ó ti wú mi o.
Kéèké máa bẹ̀bẹ̀ fún lé. Ẹ gbọ́ o, ndẹ́mi kan fẹ́ sọ fún yín ni pé mo fẹ́ gba ìmọ̀ràn èyí tó bá kú nù ọ̀ràn yín tí máa ń jalè, ẹ sọ fún o, wọ́n bẹ̀rẹ̀ lórí ni o.
Ọ̀tún kọ̀ ẹ́ kọ́ jẹ́wọ́ o. Ìyá lọ́dẹ̀ kà mí. Àwọn ìṣẹ́jú mi wọ́n sì gbé ọmọ lórí ewu àbọ̀wọ́ ni wọ́n jẹ fáwọn alálẹ̀ tí mo bá délé.
Ìyá jalè ni.
Ìṣẹ́jú mi.
Sọ fáwọn alálẹ̀ báwọn èèyàn rẹ̀ jalè.
Ilé mi rèé, ọ̀dẹ̀dẹ̀ mi rèé, tí ò lépo tí ò níyọ̀. Ìra abẹ́lẹ́po pọ́n kan ò ní yabẹ̀ jẹun. Ọmọ mi, mo ti ń wò mí, ìbànújẹ́ gbọ́kàn mi. Bí wọ́n ṣe sin ọmọ rẹ̀ lé ọkọ wọn sìn mí, tijó tìlù. Mo délé ọkọ tán, láyé ní n fò kí n nìṣó. Mo wọ́ ọmọ títí, àwọn ẹbí mi wọ́n fowó kan kéèjì, wọ́n gboko aláwo lọ. Ìdáhùn sí ẹ̀ ni pé ìyẹn rí ọmọ wò mí ìwò bẹ́ẹ̀ dẹ̀ mí ṣe rí. Èmi nìkan ọ̀dásùn dáǹdédé mí èkejì ara rẹ̀ bí ṣe ìgbà yìí rèé o.
Ẹni bímọ ọmọ ni ó sì. Ẹni tí ó sì bí òní sùn sókè pẹ́ ọmọ òsì láyọ̀lé, ẹni rọ́mọ sí ló bímọ. Ìyá o, ẹ rí mi bí ọmọ yín, torí mi ti rí yín bí ìyá mi.
Lọ wá ṣoore bàǹtàbàǹtà báyìí fún mi. Ẹ níbo lágbo léyìn lẹ́yìn?
Ìyá mi, ń wọ́n sọ ọmọ ilẹ̀, mo máa ń kiri láti ìletò kan sí ìletò.
Pé sọmọ ní Olúwa yìí ló ṣoore bàǹbàǹbà báyìí. Bí tọ́lọ́hún ó ti san fún ọ, ó tí mọ̀.
Ṣé ìyá wa?
Ọ̀kárí ọmọ mi. Àbọ̀rọ̀ ayé mi.
Tó ìyá wa, ìyá wa.
Ayé mà níkà o.
Ó ti tó ìyá wa, ẹ jẹ́
Ibi Táyọ̀ bá wà báyìí. Ibi Táyọ̀ bá wà báyìí. Ẹ má jẹ́ ń sọ mí. O ò lè mọ̀ tó mọ̀ ọ̀rọ̀ tí ń sọ.
Ẹ jẹ́ mú ìwọlé.
Jẹ́ kí n wá jẹ fún ọ. Àwọn òdìdé wọlé, ẹ máa gba fẹ́rẹ́ náà. Ara mi fẹ́rẹ̀.
Òun mo ṣe mí gbọ́kọ́ gẹ̀gẹ̀ tèmi yé mi. Òun mo fi ń gbọ́kọ̀ mi gẹ̀gẹ̀ tèmi yé mi. Ọkọ̀ tó roko tó ṣiṣẹ́ kì í níbẹ̀ sí ìlànà ni. Bó bá dọ̀wọ́ òru àbáṣálẹ̀ kí mọ́tò kó rẹ̀ mi o. Ọkọ̀ tó ṣe ojúṣe ní ọ̀sán kó dòru kó jáyé ọba ni.
Òun mo fi ń gbàgbé kẹ́gẹ̀gẹ́ tèmi yé mi. Òun mo ṣe ń gbàgbé kẹ́gẹ̀gẹ́ tèmi yé mi. Láyà tó mọ̀júṣe tó yẹ mí kí dájú ọbọ̀ ṣe fẹ́ mi. Bẹ́ẹ̀ni kan ń ṣe tiẹ̀ bí ẹrú fún mo jẹ́ bàbá jáwùrà. Àdúrà tí mo ń ṣe ní tèmi ní kó rí wàdé àpẹ̀fúnra.
Àgbẹ̀kẹ́ wọlé.
Àbálẹ̀ mi ṣe wọlé.
Wọlé.
Ǹlẹ́ o, ẹ tó rí bí aṣọ tó gbé kọ́ọ̀gì. Kí ló tó dí mi lọ́wọ́ ẹ̀rìn ayọ̀ tí mò ń wò?
Adéfọlájùwọ̀n, ọkùnrin gidi tó bá fẹ́ wòran ayọ̀ lára obìnrin yóò níyàwó lẹ́nì. Ṣé wàá lọ sanwó orí ẹni tó ń wò?
Sẹ́yìn ò rí pé ó ní làákàyè ni àbára yóò mọ bù má sọ. Ó sọ pọ̀ alórí rẹ̀ pé Òótọ́ ló sọ.
ó pé gidi gan Olúwa mi.
Olórí mi ò pé. Ó ní ìní làákàyè. Ó wà ní làákàyè. Àbí n bá wá ní làákàyè ṣé ó yẹ kí n ti láya ń lé.
Ó yẹ ká ti wá àwọn ìlú láì ní ká kàn máa rìn káàkiri ẹgbẹ́ náà lóògùn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí ò ní mọ́pọ̀ dání.
Orí rẹ̀ pé ṣé wàá mọ tẹ̀sí fún mi. Fún rẹ̀ tó bá ní làákàyè báyìí, tọpọlọ rẹ̀ pé tó sì mọ̀rọ̀ sọ dáadáa. Ẹ bá ń di obì tó gbó dáadáa, tó ní kìmí, tó tóbi, tó gbó káká, ẹ bá ń gbé fún un.
tó gbó káká, Àmọ́ Olúwa mi, ìyìn mi lè mọ̀ pé ẹni tí ò dálẹ́kún tí ò sùn lẹ́rìn ó lè lọ́yìn ìmọ̀ràn rere lẹ́nu.
Ṣé wo mọ̀ pé kòkò lẹ́kọ̀ọ́ funfun ti ń jáde ni?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Olúwa mi.
Àwọn bá táwọn tọ́rí jáde jáde tọ́rí sanwó ná.
Tọ́rí ọ̀rọ̀ ọ̀rọ̀ bá kó arápá rẹ̀ sọ ojú ọ̀rọ̀ ló ti wá.
ọ̀rọ̀ rẹ̀ àwọn Bàbá wa dá àfẹ́ dákun ẹran létí. Gbogbo ọ̀nà kí n fi láya tọrọ ìpọ̀.
Pọ̀.
Wá já mọ́ ọ lọ. Kò sóde ẹ̀mú mọ́ lónìí.
Kò sóde ẹ̀mú mọ́.
Ẹ̀ tó bá ní òru yẹ kó mọ ọmọ ẹ̀mú nígbà tí ìláyà ẹja lọ lé.
Bẹ́ẹ̀ ni Olúwa
Àmì ìbà ẹja gbọ̀nà àfi lọ. Rántí obìnrin. Ọlọ́ba bó ba ìdọ̀la. Ẹ̀yin méjèèjì ẹ̀kú bí wà.
Ẹ̀yin náà máa fi ọwọ́ kẹ́ni ìjẹsẹ̀ ọ̀ká rẹ̀ la ìyá ló wọ̀.
Ọ̀rọ̀ àwọn dìde rẹ̀ kí ni ìyàtọ̀ láàrin ẹ̀ṣọ́ àtẹrù?
Èyí Táyọ̀, ẹni ọkọ rẹ̀ fi ní lọ́kàn balẹ̀. Mo mọ̀ ọ́, mo sì mọ̀ sí rẹ. Kí ló dé tó ọdọ́wọ́ kọ́? Kí ló dé tí rònú dorí ẹ̀ kodò?
Ìyá mi, kò sí tí ń pa ẹrú bí ìṣẹ́, ìpè ń tó lé o.
Ìṣòro ẹni tó mọ tó kàn láti ṣe lówó. Àbí ìjọ́ wo la fẹ́ kú òun ogun kòsíkòsí gan-an? Yàtọ̀ péréte ní bẹ láàrin ọmọ ẹrú òun àtọmọ òtòṣì.
Èyí Táyọ̀, gbogbo ohun tó wí ló yé mi o. Ètò òsì wí òṣòòkun kádàrá ò ṣe é bá lagídì. Àwúrí ó ṣiṣẹ́ o, ṣùgbọ́n lọ́dọ̀ ẹni ọba ní sùúrù ni.
Sùúrù?
Bẹ́ẹ̀ni.
Sùúrù bíi ti bò. Tí sùúrù bá pọ̀ lápọ̀jù, ṣé ò ní mú yàn kọ́ ló kù?
Má lè mi, má dán wò ó. Bẹ́ẹ̀yàn bá lóun ò lóko, kó lè jalè lu wa yìí, yóò mọ̀ pé òun lóko, kódà òun tó lókì sí pẹ̀lú. Mọ̀mọ́ kọjú mi sórun alẹ́. Dákun, mọ́ ṣàpèjúwe irú rẹ mọ́, ìní fojú sunkún rẹ o. Èyí Táyọ̀, sùúrù tó lọ́jọ́ òṣòro sà.
Ìwọ ọmọdé rẹ búlòkò, ó bojú ẹ̀yìn, ojú ọ̀nà òpolúwéré parí ni, ó ń fẹnu rẹ̀ sọ̀rọ̀ sàkàsàkà sáwa.
Ọ̀pọ̀ rántí lánàá tá à ń gba ojúlé rẹ kọjá tó ń wẹnu sí awọ̀yọ̀wọ̀yọ̀.
Kò lè rántí mọ́.
Èmi ọ̀rọ̀ mélòó mò ń sọ tí mo bú yàn. Ta lolówó yín tẹ̀ ń sọ ìgan?
Tó ń bú ọmọ ọlá.
Kì í solówó tiyín nìkan, olówó gbogbo wa ni.
Ó mọ̀ pé olówó gbogbo wa ni ló ń bú lánàá àbí? Ó yá.
Ta ló wọ̀ pé? Àgbẹ̀kẹ́ ti rẹ̀ kú, àgbẹ̀kẹ́ ti rẹ̀ kú.
Àdùnfẹ́, kódà ńgbà tó bá fogún ọdún tó aṣọ báyìí, igbó ló tó fẹ́ gbèrú sí gbogbo ọjọ́ ló ti lọ fún ẹ̀. Tọ́sán tu tó ń tupẹ́ tupẹ́ látẹ̀kan, dákúnṣe gírí oje.
Ìyá mi, ó wù mí kí n dáàfin lónìí, àmọ́ àǹfààní kí n tajà láàfin òye torí kò sí gbogbo ọjà tí kábíyèsí olórí bẹ́ẹ̀ ni jẹ́.
Àtẹnumọ́ yìí náà ni mo ń sún mi bí ọ̀rọ̀ rẹ. Kọ́ tẹnumọ́rọ̀ bí ìgbà ìyàwó bá tẹnumọ́ ta gbà lọ, òun náà ni mo ń sún mi. Ó ti wí fún mi, mo sì ti ní lọ rìn lọ́la. Bí n bá ti débi tí wọ́n ti rajà, gbogbo ń tó onímọ̀ bí ọ̀ pátápátá ni wọ́n rà mọ́jà. Bọ́ọ̀ bá lè lọ lónìí, ó sì lọ lọ́jọ́ mi, àbí torí pé kò sí tí wọ́n rà láyé ààfin lónìí báyìí lọ́ọ̀ bá ní kiri mọ́.
Ìyá mi, ó ṣe pé òun ò kiri mọ́, àǹfààní kí n tajà láàfin lónìí ni òye.
Ẹyin bọ́ọ̀ bá tà láàfin lónìí, ó sì ta ń jọ́ mi. Dákun ṣe gírí ogbérú oje.
Ìyá mi, mo lè pẹ́ díẹ̀ o, torí bí bá ń darí kiri bọ̀, ó kàn sí ìtayọ̀.
Èyí táyọ̀ yìí náà ní sámọ̀ pẹ̀. Bọ́ ọba kàn sí mọ́pẹ́ lọ́hùn. Jàkùmọ̀ ẹ̀rìn
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o. Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Ọ̀rọ̀ òdodo. Ẹ bá rólólùfẹ́ méjì, ẹ dákun.
Yíyọ̀ mi lẹ́sẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀.
Ẹnìkan lùdò ìfẹ́ nìkan.
O ò sì so ohun tó tọ́ lásìkò tó yẹ kó o mọ̀ bá a yọ̀ ṣubú. Ọkọ mi, wá kan sí kan.
Ìyá mi, ìyá mi, kí ló ṣe pé ìfẹ́ wá nǹkan sí kan ṣẹ́yìn mú wò, àsìkò ọ̀dọ́ mú wa, mo sì mọ̀ pé mo dá a lọ́mọkùnrin torí pé mo mọ̀ pé ẹbí mi dáadáa. Ẹ wá jẹ́ ń lò gba ọ̀dọ́ mi, ẹ jẹ́ ń lò débi tọ́mọ ọ̀dọ́ ń lò wà ọ̀dọ́ dé, kẹ́jẹ́ ọ̀dọ́ mọ́ bá a dàgbà mọ́ lára.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ wo ní dàgbà mọ́ ọ lára? Àbí kó o dọ́lá lásìkò tó yẹ káwọn ẹgbẹ́ rẹ ó lè mọ fi ọyàn gàn, kó o wo gbogbo àwọn omidan tí ń bẹ nínú ìlú eléyìí tó bá wù ọ́ nù wọn, ìwọ mú wálé wá bèmí kó o fi ṣe gẹ́gẹ́ bí aya, àbí kí n yàn fún ọ.
Àá, olórí ọ̀hún ipò àbá ìrówó rà, ẹ wà mọ ẹyin obìnrin fún mi, ṣé n lè fún bóbìnrin sọ̀rọ̀ ni? Obìnrin wo ní bá sọ̀rọ̀ nílùú tí ò ní gbà fún mi? Ẹ wo, ẹ gbélé gbọ́.
Ta lásìkò tó tó ní mi ò ní faramọ́, ó ti tásìkò báyìí, mo bí wálé wá fún mi, mo ti fẹ́ gbọ́mọ rẹ pọ̀n. Ṣé o mọ̀ ipò ọmọ ọlá ni ó ní?
Ìyá mi, bẹ́ẹ̀ bá ti ń pè lọ́mọ lórí mi, àsìwọ́ lára mi á máa bù má sọ.
Ọkọ mi, ọmọ ọlá ni ọ́, kò ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pè ọ́ lọ́mọ ọlá.
Ṣé torí ọ̀rẹ́ kí rẹ̀ ṣe wá dá mi dó tẹ̀jẹ̀ lò díẹ̀ mọ́? Òjò ló ti dá mi dó ìtì ń lè jáde náà.
Ṣé tójò kójú ọ̀rọ̀ bí ọba rọ̀, àwọn tójú ọ̀pá lójú ọ̀pá o, àwọn ẹ̀ṣọ́ rẹ lójú ọ̀pá, gbogbo ọgbọ́dọ̀ pọ̀ ọmọ ọlá.
Ṣé bá kọjá lọ́wọ́ ọ̀pọ̀ mọ́ láti?
Ibi ọba wù ọ̀nà ọ̀nà wọn sí kọ́ ọdún mọ́mọbìnrin arẹwà tí ó dùn mí gan mú tí wọ́n mọ̀ yìí pé ọmọ mi mójú lọ́jà gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ṣe mójú lọ́jà.
Ìyá mi, ẹ gbèlè gbọ́.
Ọ̀kárẹ̀.
Ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá.
Ìyá Aláró kọ́ ni ọmọ ọ̀rẹ́ mi. Ó ń lọ ní ọjà.
Ọjà ni ìyá mi ló rán mi níṣẹ́.
Ó ti ṣe déédéé báwọn. Mo fẹ́ bí ọ̀nṣẹ́ lónìí ọjà òní. Ó bá mi ra nǹkan bọ̀. Èmi ló yẹ ń lọ, ṣùgbọ́n ara mi fà ọ́ tẹ̀ mí díẹ̀.
Mi ò lè bá yín jíṣẹ́ òun.
Ò lè bá ń jíṣẹ́. Kí ló dé?
Ohun tó dé ni pé èmi ò kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu. Ibi wọ́n sì rán mi mú gbọ́dọ̀ tètè dé.
Lẹ́nu pé kó bá mi.
Ẹ má wulẹ̀ sí yọnu. Elédùà ó rán ẹni tí ó bá yín rajà tí yín wá.
Èyí fẹ́ kó sí lẹ́nu mọ́ yánú ni. Òun èkọ̀rọ̀ sí ìyá tòun lẹ́nu. Ìyún ni wípé kì í ṣèmi ni mo bí. Elédùà, Elédùà yóò pín dọ́gba. Elédùà bá pín dọ́gba ni bẹ́ẹ̀mi náà ní léjeléje. Irú ọmọ yìí ó lè máa sọ̀rọ̀ tí ó máa wọ̀ mí lákínyẹmí ara. Elédùmarè.
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o. Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o.
Ǹjẹ́ bàbá wà láàfin?
Bàbá ń bẹ ń yẹ̀wò.
Ìyá wa ń kọ́?
Ìyá wa. N ò rí nsá. Gbọ́ tí ìyá wa ń bẹ nù yẹ̀wò.
Ìyá wa ń bẹ́nu yẹ̀wò.
Bárò lólùfẹ́ méjì ẹ dákun. Ẹ má má yà wọ́n o. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan. Òun máa ló lè mọ̀ o. Àdùfẹ́, Àdùfẹ́, Àdùfẹ́. Arẹwà o. Jẹ́ ń bá ẹ dúró, kájọ wà títí láé. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan màmá ló lè mọ̀ o. Ẹ má má bá wọn wí, ẹ má má bá wọn wí jọ o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ le. Ẹ má má bá wọn wí o, ẹ má má bá wọn wí jọ́sẹ̀ o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára o.
Ìjìyà ńlá Rẹ o, bó bá ìlọ tó ìbọ̀, òjò ti yẹ lóra wọn.
Òròdó lọ́pọ́n mi.
Èyí Táyọ̀, mo pẹ́ ní èèyàn kan kú lèmi náà. N ò sì gbọ́dọ̀ tàpá sófin ìyá mi. Gbogbo ìgbà lọ́kàn mi wà lọ́dọ̀ rẹ̀. Àmọ́ n ò gbọ́dọ̀ kọjá òfin ìyá mi.
Àdùfẹ́, má sì mí gbọ́ o. Mi ò ní ọ̀tá àpá tó fi ìyá rẹ o. Èmi kàn ní oní mi náà lọ́kàn ni o. Mi ò ní ọ̀tá àpá sófin wọn. Mo ti wá yá mi.
Ẹ kú ilé o.
Ìyá mi.
Àlàáfíà làbá yín.
Ẹ káàbọ̀ ìyá mi.
Àdùfẹ́.
Ìyá mi.
Ẹni ayé ń pè ládùfẹ́ tó sì jẹ́ tèyí Táyọ̀ nìkan ṣoṣo.
Ẹ ṣé o ìyá mi, ẹ ṣé. Àdùfẹ́ mi, ọtí mi.
Ẹ wá mọ̀ torí èèyàn ìyàyò àyòjù. Ṣé ẹ mọ̀ pé bí ẹ bá pẹ́ lórí mi, èsìn kéésì ó sì ní pẹ̀lẹ́ o.
Ìyá mi, èmi kúkú kọ́.
Báwa ni.
Èyí Táyọ̀ ló ní ọ̀dẹ̀dẹ̀ àwọn ò tí ì sunkún ìyàwó ọ̀sìn.
Orí mi kọ̀. Ojoojúmọ́ lẹ̀dẹ̀ tèmi sunkún rere. Ń gbọ́ èyí Táyọ̀.
Kì í ṣe bí mo ṣe ṣàlàyé fún kọ́ọ̀mù ìyá mi. Mo ní òótọ́ ló wá yàn mí kọjú, ṣùgbọ́n adìẹ òkùnkùn ò jẹ. Lóòótọ́ ló wu èmi náà kí n jẹ́ baálé Àdùfẹ́, àmọ́ àpò mi ni, àpò mi ni.
Èyí Táyọ̀ fìmọ́lẹ̀ tí ń tán ìríran kó òkun tó dé. Sọ́wọ́ àdìgbà tó o bá da lówó lódù bí ìyèrè kó o tó láya. Sọ́wọ́ sọ̀gbà tí ó dé. Kú kalẹ̀ ọjà rí aya mi.
Mo rí iná ìyá wa.
Ṣé èsè mi nílé ọ̀nà?
Ó tì o.
Ẹ ti máa lọ tẹ́lẹ̀.
Ọ̀dà kọ́ bá ń kí ìyá rẹ o.
Ẹ pọ̀dọ́ bàbá kẹ́bí wọn o.
Ọkọ ìyá
Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Bẹ́ bá rólólùfẹ́ méjì ẹ dákun. Ẹ má má yà wọ́n o. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan. Òun máa ló lè mọ̀ o. Àdùfẹ́, Àdùfẹ́, Àdùfẹ́. Arẹwà o. Jẹ́ ń bá ẹ dúró, kájọ wà títí láé. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan màmá ló lè mọ̀ o. Ẹ má má bá wọn wí, ẹ má má bá wọn wí jọ o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ le.
Ẹ má má bá wọn wí o, ẹ má má bá wọn wí jọ́sẹ̀ o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára o. N ó rodò lọ́pọ́n mi, n ó roko lọ́rẹ̀ẹ́ pọ̀ya o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ìfẹ́ wa ó sòkè dilẹ̀ o, torí pé ọkàn wa ti ṣọ̀kan. Ògiri wa ò lè lanu rárá rárá.
Orí ọ̀rọ̀
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o.
Mo fẹ́ ọba ń bá rẹ̀ mọ́ sọ̀rọ̀.
Ìfẹ́ kì í.
Ọba ń bá sọ̀rọ̀ bí títí gbọ́, torí pé ohun tójú àgbárí tó fi jìn, tọmọdé bá dán wò, ojú náà fọ́ ni.
Yóò fọ́ ni.
Gbogbo ohun tí mò ń gbọ́ ń pa rẹ̀ máa ń gbòòrò ọ̀dà. Wọ́n ní wàá jàgídíjàgan rẹ̀, òun lòpọ̀ mọ́ ọlá ń lòkulò. Bẹ́ẹ̀ èmi náà sì lòpọ̀ àrẹ̀mọ ìrí. Èmi ò lo tèmi bóun sì ń lo tiẹ̀ yìí. Bá ń bá sọ̀rọ̀, bá ń bá sọ̀rọ̀ kí n tó fi ọwọ́ mi jẹ́ o.
Ẹ̀mí ogun bàbá, ẹ pẹ́ fún wa. Àrẹ̀mọ, ọ̀rọ̀ ní kábíyèsí sọ. Kí lórí sọ sí ọ̀rọ̀ kábíyèsí?
Èmi ti ṣàlàyé ọ̀rọ̀ fún bàbá mi. Ọ̀rọ̀ mi ni òye bàbá mi. Jẹ́jẹ́ mi lèmi máa ń lọ bàbá. Àwọn ní máa ń tọ́ mi jà. Ẹ̀yin náà wò. Níjó nígbà tá lọ tí mo lọ lé ẹlẹ́mu, mo bọ́ mọ balógun bẹ́ẹ̀. Mo bá ní kẹ́lẹ́ mo mọ̀ tẹ̀mú fẹ́ nìkan kún àfẹ́mi àtàwọn ẹ̀mẹ̀wà mi. Mo balógun wa ìwà ń bá ń lérí. Ń lérí ọ̀la. Ń lérí bàbá wọn ṣe tó nílẹ̀ yìí, bàbá wọn ṣe ní kòkó tó ní gbogbo ẹ̀. Sẹ́yìn lè gbàrú ẹ̀. Mo bá ní ọmọ tẹ̀mú fún mo ní kó bóde kó bá tiẹ̀ lọ.
Máa lọ. Ń bá bàbá sọ̀rọ̀ yóò yẹ ẹ máa lọ jẹ.
Orí ẹ̀ lákọ̀ọ́láńkọ̀.
Kábíyèsí, ọmọ yẹn ń sọ ọlá bàbá rẹ̀ ni, kò sì gbọ́dọ̀ má ṣe èèwọ̀ ni, ọlá máa gúnyàn ni. Ọmọọba la pè, ẹ̀yin ẹ wo, ẹ bẹ́ẹ̀ bá wo ìdú ọmọ yín, ẹ mọ̀ pé ọmọ gidi ni. Ẹ̀yin ẹ wo gbogbo ntáwọ̀ pé gbàjámọ̀ kọ́ bá kó irun kó ní àgbà wa, ẹ wo báwọn ṣe dára sí tó sì yẹ. Bẹ́ẹ̀ lómi bá ń wò báwọn àwọn ọ̀tá inú ó sì máa bí à pé sọmọ ọba náà ni, sọmọ ọba náà ni. Ẹni tó bá ní ìṣesí rẹ̀ ń bí òun nínú ọ̀tá yín ni o, ń sọ ọ̀tá rẹ̀ ni. Bí àpẹẹrẹ, sọ yẹ kí ọmọ balógun kó máa fara wé ọmọ tí nílùú yìí, kọ́mọ balógun máa ṣe sí ọmọ ọba, sọmọ ọ̀tún gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, bó bá ṣe bẹ́ẹ̀ wọ́n bá wí lé. Ẹ fọmọ ilẹ̀ bí ṣe ń bá a lọ ẹ ọ̀la ní gun ẹjọ́ sọ wọ́n ẹ sọmọ ọba lẹ́ẹ̀mejì.
Ọ̀tún òye.
Ọmọ ọba lélẹ́yìí o, yìí sì ń wú èmi lórí bí n ṣe ń wú.
Ọ̀tún òye. Nǹkan kan ṣe mí ń kàyéfì inú ọ̀rọ̀ rẹ. Ọ̀tún òye, ohun tí mo gbọ́ yé inú ọ̀rọ̀ rẹ ó ní pé gbogbo ipò tí ń lò ń lù yìí, inú ń bí àwọn ọ̀tá kan.
Ẹ ṣe ẹ ti rí, ẹ ti rí bẹ́ẹ̀, ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ wò jókòó rẹ, ẹ wò ṣeṣe rẹ, láì tí ìjọba ọba ti bọ́ sí la inú ọmọ bá wọn kan wọn àmọ́ bàjẹ́ wọn ní í ṣe gàràgàrà.
Ṣé òun ò ti wá le jù fún báyìí?
Àkó létí bẹ́ẹ̀ ṣe gbélé èmi ọmọ fàjẹ́ lẹ́mi bá rí wọn bá sọ̀rọ̀ ọmọ lọ́mọ yìí yóò sì gbẹ̀yìn.
N ó roko lọ́rẹ̀ẹ́ pọ̀ya o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ìfẹ́ wa ó sòkè dilẹ̀ o, torí pé ọkàn wa ti ṣọ̀kan.
Fi ọlẹ́gbẹ̀ẹ́ mi náà.
Ògiri wa ò lè lanu rárá rárá.
Lágùn mi. Lágùn mi. Àdùfẹ́, má wulẹ̀ sọ tó fẹ́ sọ wọn. Kí ló tó ń tajà ẹlẹ́dẹ̀ pẹ́ẹ́dẹ́? Torí pé mo mọ tó fẹ́ sọ ni. Kí ni mo fẹ́ sọ?
Olúwa mi gbọmọ ẹkùn oyè, ẹ máa wò lẹ́mbẹ̀ẹ́ wọn.
Mo mọ̀ pé o fẹ́ ní ká mọ̀ lọ ilé ni. Ó sì ti mọ̀ pé tèmi ò bá ṣeré létí omi dáàyè kan, èmi ò ní lọ ilé.
Ǹlẹ́ o.
Ẹ máa rọra.
Sáàkì o.
Olúwa mi o. Olúwa mi o.
Arẹwà ọmọbìnrin. Arẹwà. Ìwọ gan-an ni ń bá sọ̀rọ̀.
Sáàkì o.
Ǹlẹ́ o, ó dàbẹ̀ ni pé mo máa ń rójú yìí.
Mo wá tajà láàfin ìyá wa kábíyèsí.
Ibẹ̀ ní ti rójú rẹ lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Sọmọ pọ̀ dá lọ́mọbìnrin. Bọ́kùnrin bá rí ọ tó kọjá, bí ọba wẹ̀yìn, ara ní sánparú wọn. Ọrẹ wọn sì ṣe é wò lọ́mọbìnrin. Ká mọ̀ wulẹ̀ dènà pẹnu, kí n mọ̀ bòbò lọ ilé olóró, mo fẹ́ fẹ́ ọ ni.
Sákì o, mo mọ̀ ọ́ lóore, àmọ́ mo ti tàfẹ́ mi fẹ́yàn kan bí n bá wá ní jẹyìn ní o nígbà téèyàn fi kùkọ rẹ mọ méjì ni.
Ìwọ ò ṣe fẹ́ kúkọ rẹ mọ méjì, káwá wẹ tí kò jà mọ́ lọ́wọ́. Sọ́ọ̀gbà sọ wá àfin lọ́la. Ọmọ ọ̀mẹ́lẹ̀ ọ̀gbà sọ wá àfin lọ́la torí mi lásọ tèmi ó rà lọ́wọ́ rẹ̀.
Kódà.
Ẹ kú odò.
Ẹ kọjọ́ ẹ bàgbà kẹ́bí wọn o. Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Ọ̀rọ̀ òdodo. Bẹ́ẹ̀ bá rólólùfẹ́ méjì, ẹ dákun. Ẹ má má yà wọ́n o.
Ọmọ alárí ikú parí àrọ̀ nígbà jíjẹrú ògùn ṣèbógun ló burú ilẹ̀ sọ́ọ̀dẹ̀ lè pé sí.
Ọ̀rẹ́ mi, báṣọ lọ, báṣọ lọ, báṣọ lọ. Àfin àìní. Ọjà tí ìtayọ̀ ti tà ní ó tiẹ̀ wá ní kò lè ṣeé ṣe. Èyí táyọ̀ wo ni? Èyí táyọ̀ àkúṣe lásán lásán. Mo mọ̀ pé owó tó ààrẹ mọ́ kó lé ọjà yóò ju kì í tó èyí táyọ̀ kó lè lọ. Báṣọ lọ. Láyé láyé ẹ̀ láyé ẹ̀ ni mo sọ, olólùfẹ́ mi lèyí táyọ̀ fún bẹ́ẹ̀ni fẹ́ni fi ṣe.
Ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ le. Ẹ má má bá wọn wí o, ẹ má má bá wọn wí jọ́sẹ̀.
Owó mi rà bí ẹni tó fura sí.
Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára o. N ó rodò lọ́pọ̀ mi, n ó roko lọ́rẹ́ ìfọ̀yà o.
Tí ò bá rí bẹ́ẹ̀, ọkùnkùn jọ bẹ́ẹ̀.
Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára.
Ọmọ ọlá la pè é, kì í sì sọmọ ọlá lásán, àrèmọ ọba tí ó wà tó fún ọ láti rò ní.
Ìfẹ́ wa ó sòkè dilẹ̀ o, torí pé ọkàn wa ti ṣọ̀kan. Ògiri wa ò lè lanu rárá rárá.
Àbí bàbá ta ni ìṣẹ́wù kò wá wí. Orí mi ọmọ fìyà jẹ mí o tó jẹ́ káwọn òbí mi ó lọ lọ.
Táyọ̀, Èyí Táyọ̀.
Tóbi bá ló lọ sí nǹkan ó wà fọwọ́ lágbá mi lójú.
Bínú, ìfẹ́ kì í parọ́ o. Bẹ́ẹ̀ bá rólólùfẹ́ méjì, ẹ dákun.
Àdùfẹ́.
Ẹ má má yà wọ́n o.
Èyí Táyọ̀.
Ẹnì kan lùdò ìfẹ́ nìkan.
Mọ́mọ́ ràrò kan. Àròkàn ní mẹ́kún àsundà wá. Bí n bá fẹ́ gbà fárẹ̀ mu, n ò ní wí fún ọ. Olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi,
Jẹ́ ń bá ẹ dúró, kájọ wà títí láé.
àyànfẹ́ mi. Bó bá kóra òkú lójú ọ̀run, ìwọ ni ò bá lọ.
Bẹ́ẹ̀ sọ́ra yín di mímì, àwa ti di kùkùté. Àdùfẹ́ ń ké, arẹwà ń sọkún.
Ṣé pé tó bá kóra òkú lójú ọ̀run, èmi lọ́ọ́ bá lọ?
Nítorí ìfẹ́, ìfẹ́ tí ó lábàwọ́n
Kò sẹ́tàn nínú ọ̀rọ̀ mi.
Ó sì dán ọ lójú.
o. Àdùfẹ́ arẹwà mi ò jẹ́ ń rẹ̀ ọ́ lẹ́kún.
Bó o bá tún wò lọ́la, òótọ́ ló bá ń bẹ̀.
Ibi ìfẹ́ ń gbé ní ìfẹ́ ń gbé. Ibi ìfẹ́ ń gbé. Ibi ìfẹ́ ń gbé o. Ibi ìfẹ́ ń gbé. Ìfẹ́ màmá jowó lọ o. Ìfẹ́ jọkọ̀ bọ̀gìnì lọ o. Ìfẹ́ gangan ló ń jẹ́ wúrà. Àdùfẹ́ mi arẹwà o. Ìfẹ́ mi dúró ṣinṣin. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan màmá ló lè mọ̀.
Adéfọlájúwọ̀n.
Ìyá mi.
Ó pọ̀ múròyìn ayọ̀ wá fún mi.
Bẹ́ẹ̀ ni o.
Sáwò.
Ìyá mi, mo ti rí ẹni tí mo fẹ́ fẹ́.
Ẹ́ ó ṣe kí ni?
Àbí mo ti rí ẹni tí mo fẹ́ fẹ́.
Ta ló ń tàn? Níbo lé wọn? Jẹ́ mọ́ sábẹ́rẹ́ tó lókun dì í.
Bẹ́ẹ̀ ni ìyá mi, abẹ́rẹ́ tó lókun dì ní, kódà pàápàá ẹ̀ ń tẹ́ ẹ mọ̀ ni.
Sáwò.
Àdùfẹ́ ni.
Àdùfẹ́.
Àdùfẹ́ tí mo ń ká sọ wá sáàfin.
Ọmọ ọ̀rẹ́ mi. Èmi àti ìyá rẹ̀ jọ sọmọge ni.
Ẹ wí bẹ́ẹ̀ rí.
Kémi ó tó dolórí. Níbo lẹ ti wá bọ́rọ̀ dé?
Ẹ wo ìyá mi, ìmọ̀ tí ìbá sọ̀rọ̀ kan lọ pàtó. Mo ní wá jábọ̀ fún yín kẹ́ ti bí ọ̀dọ̀ yín gbé.
Ọba lọ́la, onílàákàyè. Bó o ti róun náà dáa. Ṣe bọ́mọ ọ̀rẹ́ mi ni Adéfọlájúwọ̀n ọkọ mi wò ó ti di ṣíṣe.
Ẹ dákun ìyá mi, orí ẹyọ kan ṣoṣo yìí ní bẹ́ẹ̀ yẹn fún orí ẹyọ kan ṣoṣo. Bẹ́ẹ̀ tí ẹ̀ ní sèmi fún mi, ẹ dákun. Ṣé ẹrú rẹ̀ ilé rẹ bá lè ṣe fún mi? Ẹ̀yin mọ̀ dúpẹ́ o.
Dákun, kí lè gbòmí ṣe tí ó lóun òrojú wa mi? Wò ó, eléyìí ti di ṣíṣe. Ah, èmi nínú mi dùn jù.
Bí wọ́n bá gẹṣin nù mí báyìí, n ò lè kọsẹ̀.
Ìyá mi ṣe fẹ́ gbọ́dọ̀ pé ìbá yín sọ̀rọ̀ fẹ́ rí, àmọ́ ìyá mi mo wọ́n tí yóò fẹ́.
Ó ti yóò fẹ́.
Àwọn tí yóò fẹ́ o.
Lọ́ba tán.
Ọkàn mi bọ̀ wálé. Ìfẹ́, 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 ìfẹ́ ọkàn mi o.
Ṣé ò sí?
Sí nǹkan kan.
Kò sí nǹkan kan bíi tìbò. Lẹ́wọ́ àwọn omi ẹkún mo báyẹn sì ní ò sí nǹkan kan. Bó o wà ní ìpàdé tẹ́ lọ àbẹ́ ẹ̀ lọ́mọ ni?
Mo lọ. Àbọ̀ rẹ̀ náà ló pọ̀ gan bànújẹ́ fún mi mú.
Ó kọ ìbànújẹ́ fún yín ni.
Bẹ́ẹ̀ni.
Bíi tìbò.
Gbogbo ẹbí ní ṣíṣe nìnáwó. Kódà wọ́n má sọ wọ́n tó múlẹ̀kẹ́.
Irú aṣọ wo náà mọ́?
Alágbàá àtìlẹ́kẹ́ ẹ̀yùn.
Ṣé yín mo ti wá pọ̀ jù ni? Wọ́n sáà máa rúkọ tẹ wà. Mo náà ti fẹ́ kẹ́ rí yùn.
Ó mọ̀mọ́ fẹ́ fi mí ṣẹ̀sín láàrin wọn náà ni.
Olódùmarè ń bo lójú rẹ wá.
Wo èyí Táyọ̀, mo ti fi tẹlẹ́dàá wọ o. Tí ìnáwó ìbá parí, mo ní ọ̀rọ̀ tí wọ́n bá ẹlẹ́dàá mi sọ.
Ẹ lọ́rọ̀ tó bá ẹlẹ́dàá mi sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi.
Àlejò ńlá mo ní yìí o, àdùfẹ́ mi. Mo lọ òkè ń bẹ̀ wọ́n ni. Ọ̀yá dìde dìde, yá wọlé, yá wọlé, yá wọlé, yá ọkọ mi. Ẹ kú rìn. O ṣeun.
Ẹ lélẹ̀ o. Ẹ lélẹ̀ o.
Ẹ lẹ́ o.
O.
Olórí.
Ọ̀rẹ́ mi.
Ẹ má rọra o.
Ó jàre.
Ẹ wọlé o.
Àwa nù.
Ẹ lẹ́ àlejò ńlá lọ gbà ó. Ṣé wàá sí tí mo fi rí?
Kò sí láburú. Ire ni. Mo wá rí ọfọ́rọ̀ pàtàkì kan.
Ẹ wọlé bọ̀, ẹ mọ̀ bọ̀. Àlejò ńlá rèé o. Ẹ rọra ń bẹ̀ wọ́n.
Jàre. Ọ̀rẹ́ mi, ó jẹ́ gbé ọ̀rọ̀ olórí sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rọ̀ rẹ sọ̀rọ̀ ẹ̀ mo mọ̀ wá bọ̀ ọ sọ. Bẹ́ẹ̀.
Irú ọ̀rọ̀ wo wá lẹ fẹ́ bá mi sọ tó dídí olórí gbéra kúrò láàfin tẹ́ ń bọ̀ ní ààyè? Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ òun le tó ni ẹ̀ bá ránṣẹ́ sí mi ni?
Mo fi bu ọlá fún ọ ní ọ̀rẹ́ mi. Mebí àrẹ̀mọ ló ní òun rí òdòdó kan lágbàlá rẹ̀ tó ń fẹ́ já. Ìdí nu tí mi gbéra tí mi wá.
Òdòdó? Ṣé kìí sàdùfẹ́ ní wí?
Ọ̀rẹ́ mi, èso kúkú níyàwó àdùfẹ́ gan-an náà ni. Ṣó le ni?
Rárá, kò le. Àmọ́ èmi kàn ń wo àwọn nǹkan tó ṣe bí ẹ ń rọ̀ mọ́rọ̀ ọ̀hún tó jó fẹ́ rí bákan ni.
Kí ló tún fẹ́ so mọ́ àbí kí ló fẹ́ rọ̀ mọ́? Fẹ̀kàn tẹ́lẹ̀, ọ̀rẹ́ lèmi rẹ. Nígbà táwọn ọmọ wa náà bá tún ti wá di lọ́kọláya ara wọn, ọ̀rẹ́ wa tún ṣe dáadáa sínú. Bó ti wọlé dùn àní kúkú mọ́ ń sọlá.
Ní ọ̀rẹ́ mi o, èso sì ní yà wá, àmọ́ ẹ kàn ṣèrànlọ́wọ́ kan fún mi. Ẹ fún mi lásìkò díẹ̀ péréte. Ọ̀rọ̀ ọ̀hún ẹ mọ̀, àìfárílẹ́yìn olórí Àdùnfẹ́ fúnra rẹ̀ gan òṣìṣẹ́ ńlé báyìí títí jọ́ mẹ́ta mo fún ilé sí ìlérí rẹ̀. Ṣètì.
Tó bá dé bá náà kò sí láburú, sáà má jẹ́ ọpẹ́.
Kí ni wàá fi solórí lálejò báyìí o?
Àlejò ó jẹ́ fìtàlejò ńlẹ̀, eléyìí tí mo bá wà yìí ó yó mi, ó ju oúnjẹ lọ. Èmi lókùn tí mo mọ̀ pé nǹkan àná wá fún ọ̀rẹ́
mi. Ọ̀dà kò burú o.
Ó ṣe o.
Ẹ ṣé o.
Kókó.
Iṣẹ́ ti parí lónìí.
Kí ọ̀nà gẹ̀ẹ́sì kẹ̀kẹ́ ìgboro. Fẹ̀yìntì báyìí, fẹ̀yìntì báyìí, fẹ̀yìntì báyìí. Àbọ̀ rẹ̀ àtàn. Àárò rẹ̀ sọ mí látàárọ̀ ni.
Kán tiẹ̀ gbọ̀n sí lójú bí.
Pẹ̀lẹ́, ìyá mi ńkọ́?
Ìyá mi tó dákọ̀ yìí gẹ́gẹ́ ló tó abẹ̀mí náà ló jẹ́. Wọ́n mọ̀ wípé ìnáwó ẹbí tá fẹ́ ṣe, wọ́n nílò ìlẹ̀kẹ̀ ẹyùn pẹ̀lú aṣọ aláàgbà. Inú gangan ló kó wàhálà sí alágbádá báyìí.
Bíi bò ó?
Wọ́n nílò rẹ̀, mo sì mọ̀ pé wọn ò lè rí i. Wọ́n fẹ́ rí aláàgbà pẹ̀lú lẹ̀kẹ̀ ẹ̀yùn, àwo òtòṣì lásán lásán.
Kódà èyí Táyọ̀, kínú ìyá mi ó lè dùn, wọ́n bá wọn gbé aṣọ alágbà wa lọ́tùnla.
Ó dùn ìyá mi nú.
Gbà mí kan.
Ìgbà ọdún ọ̀nà o. Bọ́ bá gẹ sínú mi ò ní kọsẹ̀ Àdùfẹ́, ojú ò ní tí ọ̀. Nínú ìgbà ìdúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìṣe dúpẹ́. Òṣègèlè o, èrò gèlè o, Àdùfẹ́, ẹ̀yin roko, ẹ̀yin rodò, ẹ sáré wá, ẹ wá wáyò, eré oge, ẹ̀yin kunkun, ẹ̀rùfẹ́ náà ní ta ní pèdè, eré oge. Àdùkẹ́, bínú mi ṣe wá dùn tó, nǹkan kan bàjá ò mi jẹ́ o. Ọ wà ìlẹ̀kẹ̀ ẹyùn tí ìyá mi ó lò lọ́ọ̀dẹ, òun wá ń kọ́.
Àdùfẹ́ o, Àdùfẹ́ arẹwà, Àdùfẹ́ o, Àdùfẹ́ arẹwà.
Ẹni tó ń ṣe bí ẹni tí ò róbìnrin rí. Lémi náà, àrẹ̀mọ. Bí n bá fẹ́ sùn, oorun ọ̀hún gan ò ní wá àfi bí n bá ronú Àdùfẹ́. A sì gbọ́dọ̀ fi tipátipá mú. Nígbà tí ó padà dolórí láàfin, àbí kí n lópo ọba ni, bóyá kí n gbẹ́sẹ̀ lé. Irọ́ ni, a ò gbọ́dọ̀ fagídí ṣe é ní tí ó padà dolórí láàfin. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Àdùfẹ́. Àdùfẹ́, o ò sí níbí o, àmọ́ ẹlẹ́dàá rẹ wà níbí. Ibikíbi tó o bá wá wà, òòṣà òkè, kọ́kọ́rọ́ ìfẹ́, bá ń fi ṣí ọ̀gádágodo ọkàn rẹ.
Gbogbo àmúkùrù kan ní pẹ̀lẹ́ ń pa o. Káyọ̀ mo gbọ́rọ̀ ara rẹ̀ kúrò ní sùúrù, kó fagídí sí i, kódà kí kábíyèsí ó pàṣẹ kí wọ́n lọ rè gbé mi wá. Ìyá mi, kàkà kí wọ́n fẹ́ Èyítáyọ̀, wọ́n yà para mi ni. Ìyá mi, mo nífẹ̀ẹ́ Èyítáyọ̀.
Àdùfẹ́, ẹ gbà mí. Ẹ dákun, ṣé pípa ara ẹni ní wá kàn ní ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ìbáyìí? Ọlọ́run mọ̀ ní jẹ́ irin tó fi para rẹ o. Àbí mélòó mo tò kalẹ̀ ní ìsìn báyìí? Ẹlẹ́dàá mọ̀ ṣàánú mi o. Ẹ dákun, títa la wá ṣe báyìí. Títa ni kí n ṣe báyìí.
Ohun tí mo mọ̀ ni pé èèyàn máa ń láṣẹ lórí nǹkan ẹ̀mí. Ṣóun ló bí wọn ni àbáwọn náà bí? Kí ló dé torí Àdùfẹ́ ò fẹ́ bàbá yìí?
Orí rẹ̀ ò lè fẹ́ fà á, orí tí ó sùn kó kò ní jẹ́ kọ́lọ́kùnrin òye.
Ṣé pé àwọn kan ń bẹ ń bì kan tí wọn ò fẹ́ kí Àdùfẹ́ fẹ́ Adéfọlájúwọ̀n?
Ọ̀rẹ́ mi, ọmọ ọba la pè é, yàtọ̀ sí pé ó tún wáá jọmọ ọba. Ọkùnrin tọkùnrin, ẹni obìnrin kò lọ́dọ̀ tó ń yọwọ́ ọṣẹ.
Àìná! Mọ́mọ́ jádùn fi oró nǹkan míì sí ọ.
Kí ni mo fẹ́ rò sí? Bẹ́nìkan bá da fánù, ẹnìkan ní ó kò. Lóòótọ́, Adéfọlájúwọ̀n lè jọmọ ọlá, Àrẹ̀mọ lè jọmọ ọlà, ó lè wẹ̀ lódò kí gbogbo obìnrin yọwọ́ sí. Àmọ́ ní tèmi Àdùfẹ́, kò wù mí. Àti kékeré ni mo ti pinnu pé ẹni tá a jọ pinlẹ̀ ọlá rẹ̀ ló wù mí láti.
Inú mi ń dùn.
Baálé mi, inú rẹ̀ mọ̀ dùn yàtọ̀ lónìí. Yọ pàgbàdo ti yọ̀rù kẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ ìdùnnú tó bá mi ó ju ọ̀rọ̀ àgbàdo yọrù kẹrẹ lọ. Ìdùnnú ti ṣubú láyò báyìí.
Kí a wá ní nǹkan ọ̀hún.
Inú mi kàn dùn ní.
Èyí Táyọ̀.
Ó nu.
Alágbà.
Bẹ́ẹ̀ ni.
Ń bọ̀ lọ sí kò.
Àdùkẹ́ ló ní ojú ò gbọ́dọ̀ tí ìyá ọkọ tòun. Bá ní Àdùfẹ́ ọ̀sẹ̀ òkú àṣírí rà.
Èmi nìkan tán, èmi nìkan tán.
Ẹ̀yin nìkan tán, ẹ̀yin nìkan tán.
Àdùfẹ́ ọlọ́mọ. Ilẹ̀kẹ̀yìn wà dà.
Ibi tí mo ti rìn tí mo ti kọjá tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni Àdùkẹ́ ní aṣẹ́lóyọ kọ̀ọ̀kan tá a yọ sílẹ̀kùn ilẹ̀kẹ̀ ń bọ̀ lọ́nà.
Orí mi mo mọ̀ dúpẹ́ o.
Ìyá mi, ẹ̀ ní yọ lẹ́gbẹ́.
Àṣewò níyọ lẹ́gbẹ́. Àdùfẹ́, Àdùfẹ́, ó bí sùn, ó bí wálẹ̀ nínú ilé mi náà sì ni olójú ẹ̀mí mi ni lójú ayé mi ni ó.
Àṣẹ, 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 àṣẹ.
Ọ̀wá gbọ́ ọkọ mi ní èrè yẹ bùbá rẹ̀ ìwò rẹ̀ sí ìjọ ti rí.
Ọ̀yà ẹ wọlé.
Olórí, ẹ wò ó, ọ̀rọ̀ yín ò kúkú ní dàrú. Ẹ ní báláyé fọ́ọ̀tì. Ẹ wò ó, lágbára Olódùmarè, ẹ ní mọ̀ nira. Ayé bá ń jáyé, gbígbà bá ń jẹ́ ìnira ò ní tọ́ sí wítìwìtì.
Ọ̀rẹ́ mi, a ní gbogbo búrúburú tó máa ń bá fún mi kò sí bí omi kó yà àwọn aró ikán lèmi rẹ̀ mọ́ dínkù díẹ̀díẹ̀ o.
Bẹ́ẹ̀ni, ẹ kúkú parọ́, àmọ́ ẹ wọ́n ní ká bọ ọlá fẹ́ni ọlá bá tọ́ sí, òun náà ló jẹ́ mọ́ sí gbogbo bí mo ti ń ṣe yìí.
Ọ̀sìn ọ̀sìn ọ̀rẹ́ mi.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin lórí ọ̀rọ̀ tí ẹ wá rí mi fún, òun náà ni mo ní kí n wá fún yín lábọ̀, torí títọ́ bá gbà lọ náà ló yẹ kó gbà bọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ wo olórí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bí mo ṣe ń yí Àdùfẹ́ sédè ní yí ní sípòrò. Ó ní òun ti lọ́kọ àfẹ́sọ́nà tòun tóun fẹ́ fẹ́. Ó ní Adéfọlájùwọ̀n bí ẹ̀gbọ́n ló jẹ́ sí òun. Ó lólórí náà sì ní ọ̀rẹ́ ìyá òun, ìyá òun ni. Tó jẹ́ pé ńgbà tó bá dọjọ́ ìgbéyàwó òun ga àwọn gan nípa tí wọ́n kò ń bẹ̀ pé sọ wá yẹ kẹ́gbọ́n àtàbúrò ọ̀fẹ́ra wọn. Ẹ wò ó, gbogbo bí mo ṣáà ṣe ń sọ fún pé kò sí tó burú ń bẹ̀ tó sọ sáà. Ìyá òun gan nípa
Ọ̀rẹ́ mi, mọ́ sọ̀rọ̀ jù. Ṣebí Àdùfẹ́ ó ní Adéfọlájùwọ̀n ẹ̀gbọ́n òun ni.
bó ti wí nù,
Èmi ìyá Fọlájùwọ̀n náà sì ní tèmi jọ́rẹ́ rẹ ìyá òun ni mí.
bó ti wí fún mi nù.
Ó ti ronú ó rò dáa. Kódà bó bá gẹ̀ẹ́sì nù mí kò ní kọsẹ̀ níbi ó dùn mọ́ mi dé. Bẹ́ẹ̀ ni kò sí ní tí Ọlá ní í ṣe pẹ̀lúfẹ̀ẹ́ bó ti mú pinnu rẹ̀ ń gẹ́lẹ́ ó mọ̀ dùn mímì náà o, ọmọ náà ní làákà ìpọ̀.
Ẹ jèrè.
Adéfọlájùwọ̀n yóò wá tiẹ̀ síwájú.
Abẹ́rẹ́ nǹkan, bẹ́ẹ̀ bá mọ bọ́rọ̀ ìṣèrí láyà mi ni, ẹ rí pẹ́ẹ́nu ń kọ́ mi kí n tó gbé kalẹ̀ gan. Bẹ́ẹ̀ ṣe wá mú fúfú yẹ gbogbo ẹrù tó dàbí pé wọ́n dì sí mi láyà, ó sì àsọ̀kalẹ̀ pẹ̀pẹ̀.
Kódà sọ tún fẹ́ gbọ́, tó bá wá di ọjọ́ ìgbéyàwó Àdùfẹ́, èmi tó ń wò yìí ń fi lé pọntí, n ó fọ̀nà roka, kódà wọ́n tún wá fi agbada báyìí ní èdìrán mẹ́bọ́mọ mi ní ṣèyàwó ńjọ́ náà.
Ẹ jèrè. Olórí, ọ̀rọ̀ yín ò ní dojú.
Àmín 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 o,
Ẹ ní báláyé fọ́ọ̀tì. Ẹ wò ijó ìṣe ẹ̀yẹ gbogbo wọn yóò sojú ẹ̀mí wa báyìí.
àmín o, ọ̀rẹ́ mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ eégún Adéfọlájùwọ̀n tí ó sì bá kalẹ́ báyìí lélẹ́rìí ọba ń pèsè fún ẹ.
Àmín àmín àmín.
Mo dúpẹ́ o. Ẹ kàn wá bá ń bẹ Adéfọlájùwọ̀n, ẹni kó dákun kó má bínú o. Ṣé rí bó ṣe fìfẹ́ hàn sí Àdùfẹ́ ọmọ mi? Mo mọ rírì rẹ̀, mo mọ lóore, inú mi dùn sí i pé kó dákun kó má bínú sí i.
Ṣé Fọlájùwọ̀n ẹ̀gbọ́n Àdùfẹ́ yóò máa bínú sábúrò rẹ̀ àbó ti bínú ni? So tí wàá ṣe tán tó wàá jẹun báyìí? Ṣé yán wá ní kí wọ́n bọ̀ ọ̀gùn ni?
Wọ́n jẹun báyìí, gbogbo tẹ́ bá ti fún mi nù.
Àgọ́lé yìí o, àgọ́lé yìí o.
Ta ni o?
Àwa ni o.
Káàkì o, ọ̀rọ̀ bá fi o, ọmọ ọmọ ọlá ni tí ò sí.
Ó dá mi lójú pé ọmọ tán ń pè lórí adé. Òròmọdé ọmọ rẹ ò màwòdì. Òun ló jẹ́ ń wá kìlọ̀ fún ìyá rẹ̀ tó má ṣá. Ọmọ rẹ̀ fẹ́ mọ figi gún ojú ọlá. Ó fẹ́ mú ọlá bínú. Ń sàrífèsì.
Èyí Táyọ̀, kí ló ṣe?
Kì í ṣe ń jàgídíjàgàn.
Ibà àti ẹ̀wà ajó ní jàgídíjàgan. Ṣé irú èmi ọmọ ọlá ni wọ́n bá ṣàgídí ni? Kì í wá ṣe irú ọmọ rẹ ní òmò bá ń du obìnrin.
Obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ́fẹ̀ẹ́ sọ́nà tiẹ̀. Ẹ dákun, àbí ta là ń sọ̀rọ̀ pa rẹ̀?
Ó dà, Àdùfẹ́ ni.
Àdùfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ti dáwọ́. Ó ti dáwọ́ báyìí báyìí báyìí. Kọmọpọ́mọlá náà nífẹ̀ẹ́ rẹ̀ ní dákun bàbá mi.
Wá gbọ́ o, bá ń fa etí ọmọ rẹ, kọ́ ọ bá ń kìlọ̀ fún níbi títí gbọ́, kọ́ tẹ́ etí rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ lọ́rùn. Ọmọ ọlá sì yàtọ̀ sólòsì, ó yàtọ̀ sírú ẹ̀yìn rádaràda bí eléyìí.
Bẹ́ẹ̀ ni olúwa mi o.
Nígbà ẹ bá ń ṣe ti yí wọn ní rí wọn o.
Olúwa mi wọ́n
Nígbà bá wá ṣe tí a wọn láti fọwọ́ ọlá rẹ́ wọn jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà àkókò yín ṣe sọ ẹnìkan ò mọ odó wa ń gbóná, gbogbo aráàlú ń pariwo.
Olúwa mi o.
Ẹ gbóòórùn mi, olúwa mi.
Ẹ dákun, ṣé gbọ̀nsẹ̀ lẹ́gbẹ́ kaná ni?
Sáàkì o.
Ẹ má jẹ́ olúwa mi ó bínú sí yín o.
Ẹ ṣeun o. Àrẹ̀mọ. Ẹbí yín kọ̀, Elédùà ó kọ̀ọ̀kan.
Bàbá olóyè! Bàbá olóyè! Bàbá olóyè!
Ní ní mo wà.
Níbi ilẹ̀ wà, mẹ́wàá ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá òjò lówó ni.
Kí ló ṣe?
Òru lásán là ń gbọ́ngbà tá a fi jálẹ̀kùnlé ẹ̀, ó ti pokùnso.
Ó ṣe kí ni?
Wọ́n pokùnso.
Ó pokùnso. Ọ̀pẹ́ ẹrù fífi láàfin ọlọ́gbẹ̀yàn kan yìí fi náà yàn. Ìrònú ikú òjò lówó lọ́pàá rẹ̀. A sì sì pẹ̀ fún kábíyèsí. Kábíyèsí láfi lá òun lòún nílùú òun. Àti wá ṣe lè ṣe. Ẹ wò mí, Mọdé, ṣé kò tí ì márùn?
Bàbá, ó ti ń rùn.
Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àfaradà. Ó là ṣe àṣẹ ìbáyìí ní ìsìn. Ọ̀dà, ìwọ máa lọ tiẹ̀.
Ó dà bàbá.
Ẹ má jòjú mi rí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ o. Láti joyè náà. Kí la wá sí bẹ́ẹ̀? Òórùn irun. Ẹ̀mí mi ò ní. Ẹ̀yìn! Kí a lá ṣe bẹ́ẹ̀? Àṣà mi lé ọlọ́mọ màjá sí yìí o.
Àìná, wọ́n ní ẹmọ tó bá lójú òpó kì í ṣe eré sá. Nínú gbogbo àwọn ọ̀rẹ́ àtojúlùmọ̀ Àdùfẹ́, ìwọ náà mo lè tọ́ka sí tó súnmọ́ jù. Òun ló jẹ́ wá bá ọ. Bá ń fẹ̀hónú mi hàn sí i. Jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ láti inú ọkàn mi wá. Dákun.
Àrẹ̀mọ, iṣẹ́ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ rán mi kó tó dọ́jọ́ ni mo ti Àdùfẹ́. Àdùfẹ́ sì ní orí wọn ò yan lé ọlá. Ẹni Yorùbá wù kó máa bá dé fọlá jù lọ.
Èmi ọmọ ilé ọlá, èmi tí mo fọlá sùn tí mo bọ́lá jí, làdùfẹ́ wá fi ń sakọ. Ah! Ó mọ̀ ga o. Ohun tó mọ̀ ká mi lọ́wọ́ kò mọ̀ ni.
Àrẹ̀mọ, kì í ṣe irú yìí ló yẹ kẹ́ ẹ máa bẹ̀bẹ̀ obìnrin. Ọkọ̀ọ̀kan ọ̀rẹ́ jìnrìn ẹgbẹgbẹ̀rún wúwa ó lè lọ àbí bó ni.
Tó bá gbọ́ orí burúkú kò lára mi, tó rí dúdú ọ bí ẹ̀yìn ìsasùn, sùkúrẹ́ bí ìrù ẹran. Wọ́n ní kóhun tó wù mí jáde, èyí tó dáa bọ́ bẹ̀, bọ́ bá wá dáa bọ́ bá wù mí ńkọ́. Èékánná ganan sọ bí ìtàgbọ̀nrín, olè ajókòjẹ.
Sáàkì olúwa mi o.
Bí àlá bá gbé ní sánlẹ̀, kéékèèké a sì mọ gorí rẹ̀.
Olúwa mi má bínú o. Ẹni tí ò bínú sọmọ rẹ̀ pọ̀.
Ẹni tí ó lójú.
Wo èyí Táyọ̀ jẹ́ wá máa lọ torí àtètè lọ. Mo mọ̀ pé inú àkókò ọjà mi mo ti yọ fún ọ.
Ó sì ní àtètè lọ làtètè dé.
Báńkì ìyá mi.
Àdùfẹ́ gbóná sọ gbàgbé Ìlẹ̀kẹ̀ yun ìyá mi. Òde wọn kọjọ́ mẹ́ta báyìí o. Ojú ò sì gbọ́dọ̀ tì wọ́n torí mo ti fi hàn lọ́kàn balẹ̀ pé Àdùfẹ́ mi ò bá wọn wá o.
Ọkàn mi ti fò.
Ah, mọ́jọ̀ kan rẹ̀ ó fò ó, dákun o.
Ìlẹ̀kẹ̀ iyùn. Ìlẹ̀kẹ̀ iyùn. Ìlẹ̀kẹ̀ iyùn.
Ìlẹ̀kẹ̀ iyùn.
Ìlẹ̀kẹ̀ iyùn.
Ah, Àdùfẹ́.
Ọgbọ́n wo la dá sí báyìí o? Ìlẹ̀kẹ̀ iyùn.
Ṣọ́ọ̀dì lè rí mọ́ ni.
Ó dáa, Èyítáyọ̀, jẹ́ ń lọ kí n bọ̀. Mo ṣèlérí fún ọ pé ìlẹ̀kẹ̀ iyùn yóò tẹ̀yà mi lọ́wọ́ lónìí.
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o. Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Bẹ́ẹ̀ bá ró lólùfẹ́ méjì, ẹ dákun ẹ má
Ọwọ̀wọ́ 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 bí ọwọ́ àràngún àjà torí gbogbo ara kókókó fi ṣáájú.
Ẹnìkan lùdò ìfẹ́ nìkan.
Àdùfẹ́, Àdùfẹ́.
Àdùfẹ́, Àdùfẹ́, Àdùfẹ́.
Ó ní àtẹ̀mọ́lẹ̀ ọdún gbòò. Ajá fún ajé tí ń ṣe àrẹ̀mú nílùú ọbọ̀ rí ọbọ̀ lè ṣe bẹ́bẹ́ ọ̀sọ̀gùn rí ọ̀sọ̀gùn lè sùn wàrà àtẹ̀wé àtàgbà eré ajé làṣà ajé ò bọ̀ gbé lónìí.
Jẹ́ ń bá ẹ dúró, kájọ wà títí láé. Ẹ má má bá wọn wí, ẹ má má bá wọn jó.
Ọ̀dà náà.
Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ le.
Ìyá wa o.
Dákun, yóò dáa fún ọ.
Kò sọ ọmọ bá lé o, wọ́n ti rìn ilé ọ̀la lọ.
Ó rìn ilé ọlá lọ. Wọn lọ ń tiẹ̀.
Bí ọmọ bí irú ilé ìṣeré tí ẹ wá jẹ́ bíi dúdú.
Ó yé mi yá wa. Ó yé mi yá wa. Bí bá ń padà bọ̀, ó sọ fún ìyá mi kọ́ bá yín wá rú ẹ̀.
Ọ̀dà àtàwọn èyí tí mo sọ fún ọ tẹ́lẹ̀ kó sọ fún ìyá rẹ kó bá ń wá o.
Ẹni lọ. Ó yé mi yá wa.
Ọ̀dà ilé ọkọ mi.
Sákì o, Sákì o, ìyá wa ti béèrè yín lọ́wọ́ mi bí ẹ̀ẹ̀mejì, mo sì ti lọ wò yín níyàwó yín ní ìbá yín, wọ́n wá ní ọdún sáwọn tẹ bá dé.
Ó dà.
Adáni dúró de ní gbèsè lẹ́fẹ̀ẹ́ yà. Tuntun wọ́n fi kòrú lórí àwọn ìtayọ̀ lẹ́ bá mi sọ. Ọjà ti parí lónìí. Àṣírí ìlẹ̀kẹ̀ yìí ti bò.
Àdùfẹ́ aláṣọ òkè.
Ẹ̀wọ̀n yòókù dọ̀la, ọjà ti parí lónìí.
Àdùfẹ́ aláṣọ òkè. Oge pọ̀jù tó ń tà ìmọ̀ tí ń tà. Mo rí wẹ́.
Káyà pọ̀, káyà pọ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Káyà pọ̀, ìyá wa ń wá ìlẹ̀kẹ̀ ẹ̀yìn, wọ́n sì ní pé wọ́n ló wọ ìyẹ̀wò àwọn kan yìí.
Èmi mọ wọ yẹ̀wù wọn kẹyìn.
Bẹ́ẹ̀ ni dá sọnù o.
Ọmọ aláṣọ tó gbàsọ wọlé, ó lọ́wọ́ yẹ̀wù ya wa gbẹ̀yìn.
Já tètè já lọ tètè ṣàlàyé fún wọn pé ìwọ kọ́ ló wọ ìyẹ̀wò wọn kan yìí, tètè ń sun bẹ́ẹ̀ tètè.
Ó yá, já lọ bẹ̀.
Sẹ́wọ̀n orí ẹ̀ kalẹ̀. Kábíyèsí ní ká máa mú ọ wá láàfin báyìí báyìí. Tó bá wá kọ̀, tó bá gbọ́ lẹ́rọ̀, á fún ọdún dáàfin mi. Ó yá gbà báyìí.
Ọmọ ìyá aláṣọ, ọmọ ìyá aláṣọ, kí ló kọ rẹ?
Àdùfẹ́ ni bàbá.
Mi ò gbọ́ o.
Àdùfẹ́ ni bàbá.
Àdùfẹ́. Ọ̀gá, kí ló ń ta?
Sọ ni bàbá.
Gbọ́ gbọ́ o, ẹkún ètò ń sun bí egbére kò lè já lójútùú ọ̀rọ̀ yìí o. Ó tẹ́ ní já mọ́ bí àdójú ọ̀rọ̀ náà kọ́. Ǹjẹ́ wọ́n ń ta ilẹ̀kẹ̀ ẹ̀yùn?
Tàlẹ́kẹ́ yìí bàbá.
Ọ̀tàlẹ̀kẹ̀ ẹ̀yùn. Jọ sọ fún mi, báwo ni ilẹ̀kẹ̀ ẹ̀yùn ṣe dénú aṣọ tó sì gbé lọ lé?
Mo mọ bó ṣe dẹnu gbà mí.
Ọmọ bó ṣe dénú gbà rẹ̀. Jẹ́wọ́ o.
Mo mọ bó ṣe dẹnu.
Nípa àjẹ́wọ́ rẹ̀ a lè ràn ọ́ lọ. Bóyá ó wù ọ́, ọ fẹ́ máa lò ó lójú ojí, ṣàlàyé fún wa.
Mo mọ bó ṣe dẹnu gbà mí bàbá.
Ọ̀dà, àwọn ìbéèrè tèmi fẹ́ bi ọ́ léèrè, mo sì fẹ́ kó ṣàlàyé fún mi lẹ́kùnrẹ́rẹ́. Lánàá tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ǹjẹ́ o dáàfin?
Ó dàbí.
Sọ wá wọ ìyẹ̀wò olórí.
Dáhùn.
Mo wọ ìyẹ̀wò lóye.
Ọwọ́ yẹ̀wò.
Àmọ́.
Àwọn kí ni? Àlẹ́ mọ́. Ẹ wo ẹ̀yin olóyè. Àánú rẹ ṣe mí, ìwọ olè. Inú mi dùn, ọ̀tún àṣìpa. Ohun tí mo fẹ́ kẹ́yìn náà mọ̀ lẹ́yìn náà ti rí.
Àti rí, àti rí.
Àásí ọ̀yàtọ̀ síra wọn ni aṣọ àti ìlẹ̀kẹ̀ ẹ̀yùn. Gbogbo alámọ̀ pẹ̀lú tí ò sófin, ẹ̀sìn ò sí ń bẹ̀. Ẹ bá ti ṣe tẹ́nìkan ò ṣe rí, dandan ni kó rí tẹ́nìkan ò rí rí. Ìwọ ẹ mú ẹ lọ tì mọ́nú túbú, tó bá di ọjọ́ 7 òní ń ṣèdájọ́ rẹ̀.
Ọmọ ilé ọmọ ilé èmi tó lè dá pé èmi bá ọmọ mára ní o, èèyàn má fi tiẹ̀ kọ́ mi lọ́rùn.
Ó dórí àgbàkodò, oyin ṣẹ́ àgbọ̀n ṣẹ́,
Abájọ tí béèrè yín fi lè kókó kó bá wọn.
Yóò ṣe àǹfààní lẹ́sẹ̀, èèwọ̀ tó yẹ kó fà lẹ́sẹ̀ kọ̀ọ̀fà lẹ́sẹ̀ mọ́.
ojú èdèlé mọ́délé mọ́.
Ní kí ni wọ́n Fèmí lẹ́sẹ̀ sí? Tèmi.
Níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá, ayé tá mọ̀ tí.
Orí mi o, orí mi o, ẹlẹ́dàá mi o, má sọnù.
Ayé bàbá dàpọ̀ ẹ má ta mí o.
Orí lẹja fi làbújá, orí làkànrẹ́ fi làrókò.
Ayé bẹ́ẹ̀ bá kodò ẹ má má gbé mi lọ.
Orí bá ti kú ò lọ́rùn ó dòkú o. Ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi o.
Torí mo ra ẹ mo sáfà ẹ. Ayé àkàmọ́ra, ayé tótó.
Ẹ o bàbá, bàbá olóyè, ẹ rọra, ẹ kújọ́ mẹ́ta, gbogbo lè kọ́ ọ.
Ṣé báyìí la fi kèrègbè ránmọ́ níṣẹ́?
Ẹ̀yin, èmi ni ìyá ọmọ Àdùfẹ́, Àdùfẹ́ tí wọ́n tì sínú túbú lórí ọ̀rọ̀ pé ó ṣèlẹ̀kẹ̀ ó ṣèlẹ̀kẹ̀. Èmi nìyá ọmọ náà. Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yín bàbá. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe bá ń bẹ kábíyèsí, tí kábíyèsí ó dákun, tí wọ́n bá ń forí jìn Àdùfẹ́ ọmọ mi, ó ní mo wá rí yín fún. Ẹ wò ó bàbá, ọmọ òun ò pé méjì lọ́wọ́ mi, ìkan ṣoṣo ojú kẹ̀pọ̀ ojú kéré ni. Ṣẹ́ẹ̀sì rí tí wọ́n ló mú yìí, ó dá mi lójú pé ọmọ mi ìjàlè kan mọ́ nǹkan ní nǹkan mú. Àmọ́ bó ṣe wá lóun ló mú yìí ni òye mi. Ẹ ṣàdákun torí ọlọ, ẹrù tìkúnlẹ̀ àbí amọ̀mọ́ mi la, ẹ̀yin náà ní gbọ́mọgbìn láyé yín.
Àmì ò ẹ ṣe gan.
Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ̀ní ọ̀dàlẹ̀.
Pàápàá.
Ọ̀kan ṣoṣo sì ni lọ́wọ́ yín.
Kò pé méjì.
Ẹ̀bí mi.
Ní pàápàá.
Tó tọ́ sí ni. Bọ́mọ bá ti jẹ́ kan lọ́wọ́ ìyá, kọ́ máa jalè ká náà ló gbó.
Bàbá, mi ní kó mọ jalè kan jalè.
Kọ́ máa jalè ni. Tòótọ́ ni, ẹ̀yin lẹ̀ ní ọ̀kan ṣoṣo ni. Ṣé ó lè lọ yẹ ọmọ dà? Ẹ̀ lóun kó di, òun kó di, wọ́n bá yùn nínú ẹrù rẹ̀. Òun ló sì lọ ọ̀nà abẹ tí wọ́n kà mọ́. Ẹ wá lóun kó di. Ṣé mi mọ́ wá di?
Àràrà ò ní bò.
Ẹni ń sọ̀sọ̀kùsọ lẹ́nu kí wọ́n bá ń bẹ kábíyèsí.
Ṣé n sọ tọrọ fún yín? Ẹ lọ bá kábíyèsí, ẹ wọ́nà kẹ́ ẹ bẹ kábíyèsí fúnra ara yín. Iṣẹ́ ń kọjá tèmi, ọ̀rọ̀ mi ò jù bá ń lọ.
Ẹ dákun, ẹ sábà ń bẹ kábíyèsí, bẹ́ẹ̀ ṣe bá ń bẹ kábíyèsí tí wọ́n yọ̀ǹda rẹ̀ fún mi. Mo sì mọ̀ pé ẹ̀yin náà lẹ lè bá ń bá kábíyèsí sọ̀rọ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Òun ló láṣẹ, bọ́ bá wù ó lè dá alẹ̀, bọ́ bá wù ó lè fìyà jẹ. Òun ló láṣẹ. Ẹ káàbọ̀.
Yìí máa dórí àgbàkodò, ó dórí àgbàkodò.
Ẹ rọra o, ẹ káàbọ̀. Ọ̀kan ṣoṣo ó sì máa fọ́lé kálọ̀ ayé.
Mo lára yìí máa dórí àgbàkodò, ó dórí àgbàkodò. Oyin ń sẹ́, àgbọ̀n ń sẹ́, ojú olókun rèé gèlè mọ́ gèlè mọ́.
Ohun tó fi ṣera rẹ̀, ohun tó sọra dà, àá torí agídí. Ṣé ń bọ̀ ọ́ nímọ̀ràn kan? Bó o bá lè jẹ́ mi ní o, kó gbà mí ìṣẹ́jú kan tí wọ́n yọ̀ǹda rẹ̀ ta.
Adéfọlájúwọ̀n, bá mi kó gbọ́n lẹ́nu mi. N ò lè fẹ́ ọ ní. Bó bá tọwọ́ rẹ nìrànwọ́ mi wá tí wọ́n fi jáde bí dìrànlọ́wọ́ rẹ mú.
Èmi mọ̀ rò pé orí rẹ̀ ó ti pé ni. Ìyẹn mọ̀ pé agídí burúkú tí ń bá ọjà ò tí ì fi ọ́ lẹ̀. Ó dáa. Ẹ sọ, bí eṣin lásán bá kọjá ẹ̀wọ̀n. Ọmọ tó bá kọ̀ tó lóun ò gbẹ́kọ̀ọ́. Ọmọ tó bá kọ̀ tó lórí ìyá ló ń mú, bí ikú bá parí wọn kò léèwọ̀.
Yìí máa dórí àgbàkodò,
Sáàkì o, sáàkì o.
ó dórí àgbàkodò.
Wo ọjọ́ òní òṣojú ẹ̀kọ́ ẹ̀.
Mo lára yìí máa dórí àgbàkodò, ó dórí àgbàkodò.
Níṣẹ́ tí olúwa mi tó ti fún mi ní àṣẹ. Ojú mi ń rí iná bò bí mo ti fi ọ láta ní mo fi ọ lọ́lọ́kọ̀ kù.
Oyin ń sẹ́, àgbọ̀n ń sẹ́, ojú olóko rèé gèlè mọ́ gèlè mọ́.
Tó bá wá jẹ́ pé olúwa mi ni ọ̀bá wá wù ọ́ tó, ó lè wò mí kárìkà pẹ̀ náà kó wò mí ṣe láàánú.
Níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá, ayé tá mọ̀ tí.
Táyọ̀ mi, bẹ́nìkan bá mọ̀ torí obìnrin kan kú, ẹgbẹẹgbẹ̀rún irú wọn mọ̀ sẹ̀yọ sójú orí ohun tọ̀.
Ayé bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ má tàbí o.
Àdùfẹ́ tó sì ń wò kò lè bọ́nú ìgbèkùn tó wà, ìlú lámọ̀ pé.
Ṣé n tẹ́ ẹ̀ sọ ni pé Àdùfẹ́ ti kú?
Bẹ́ẹ̀ ni, ajá rẹ̀ ti relé ẹkùn. Torí tó tiẹ̀ wá dùn mí jù nú ọ̀rọ̀ ẹni pé ká ló ti sọ fún mi pé òun fẹ́ rè jílẹ̀ kẹyìn inú n ò ní jí ó ṣe.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má jẹ́ wojú yín o, ẹ má jẹ́ wojú yín o, ẹ má jẹ́ wojú yín o, ẹ má sẹ́mi o.
Èyí Táyọ̀, ẹ ìwọ ọmọ yìí, ọmọ sí lọ́rọ̀ gbọ́.
Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ ọkàn mi bọ̀ wálé.
Àrò ọmọ ìsìnkú tọrọ mọ́mọ́ jẹ́ran tọ́mọ̀ ti jákùn kọ́mọ̀ kó bẹ́ẹ̀ tọ́ wà lórí so. Èyí Táyọ̀, èyí Táyọ̀, inú ilé ìlú padà wá bá mi máa fi rí lọ bí ẹ̀pọ̀n àgbò báwọn.
Ìfẹ́, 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 ìfẹ́ ọkàn mi ò bọ̀ wálé. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀, ẹ̀mí mi ṣèlédè lẹ́yìn rẹ̀. Olólùfẹ́ ọkàn mi, ọkọ mi bọ̀ wálé o. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀. Mo ṣe rántí bó ti ń ṣe sí mi nígbà wọn ni. Ó dẹ̀ bọ̀ wálé. Ìfẹ́ ọkàn mi ò bọ̀ wálé.
Wo àwa tá a wà á lákọ́lá wà bí mọ́ bó o ti lọ
Aládìí kò
bí ajá
Àdùfẹ́ arẹwà, Àdùfẹ́ o, Àdùfẹ́ arẹwà, máa sọkún mọ́. Omi jẹ́ ń bẹ lójú Àdùfẹ́ o. Ẹ dákun ẹ bá mi rẹ̀ Àdùfẹ́ arẹwà lẹ́kún o. Àdùfẹ́ o, Àdùfẹ́ arẹwà, máa sọkún mọ́. Ayé fẹ́lẹ́fẹ́lẹ́, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé tàwa. Ẹ̀yin lẹ fomi jẹ́ sójú Àdùfẹ́ o, Àdùfẹ́ arẹwà, máa sọkún mọ́.
Mo ṣèlérí fún ọ pé ìlẹ̀kẹ̀ yìí yóò tẹ̀yà mi lọ́wọ́ lónìí.
Ẹ bá mi rẹ̀ ẹ́ lẹ́kọ̀ọ́. Àdùfẹ́ arẹwà, mo ní ó máa sọkún mọ́. Torí pé bó pẹ́ bóyá o, èní àdáná. Ojú ló ń gbogbo pẹ́ sí. Dákun máa sọkún mọ́ ìfẹ́ ọkàn mi o.
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o. Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Ọ̀rọ̀ òdodo. Bẹ́ẹ̀ bá rólólùfẹ́ méjì, ẹ dákun. Ẹ má má yà wọ́n o. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan. Òun máa ló lè mọ̀ o. Àdùfẹ́, Àdùfẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, kò sáyè fún yín o, kò sáyè fún dàrú o, bá ṣe gbókùn rẹ̀ ní ká lọ wá o.
Ìkúlẹ̀ adé ọkọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bá a ṣe nínú.
Kí ló dé?
Bá a ṣe palẹ̀ kú ní ká mọ̀ wá. Kò sáyè fún dàrú báyìí.
Ẹ kí ló ṣẹlẹ̀?
A bá òkú ọmọkùnrin nírònà ni.
Èyí Táyọ̀. Yẹ! Mo dáhùn. Mo gbé. Èyí Táyọ̀. Mo dáhùn. Mo gbé. Ọmọ ẹ̀gbọ́n mi ni. Mo dáhùn. Mo dáhùn. Ojúmọ́ rí mi ò. Mo dáhùn.
Ẹ ń gbẹ́lẹ̀ olópalẹ̀ òkú mọ́ àwọn tí ń sunkún lásán, ariwo lásán ni wọ́n ń pa, ẹjẹ́ àmọ́ gbé lọ́lé wọn.
Ìfẹ́ o, ìfẹ́ ọkàn mi bọ̀ wálé. Ìfẹ́, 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 ìfẹ́ ọkàn mi ò bọ̀ wálé. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀. Ẹ̀mí mi ṣẹlédè lẹ́yìn rẹ̀. Ọkọ mi àtàtà, olólùfẹ́ ọkàn mi. Ọkọ mi bọ̀ wálé o. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi o.
Àlè.
Mo ṣe rántí bó ti ń ṣe sí mi nígbà wọn ni.
Kí ló ṣe Ìtayọ̀? Kí ló ṣe yìí Táyọ̀? Àdàlọ́ bínú kú ọ̀lẹ́, kí ló ló ṣe sọ́dọ̀ rẹ lọ́wọ́ ni.
Ó dẹ̀ bọ̀ wálé. Ìfẹ́ ọkàn mi ò bọ̀ wálé. Ìwọ àpò rẹ lọ́kàn mi. Títí láì nígbà òjò nígbà ẹ̀rùn. Báyé bá ń jáyé láyé àtúnwá gangan. Ìwọ ni ọkàn mi ṣàfẹ́rí rẹ o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ọkàn mi o.
Bọ̀ wálé, bọ̀ wálé o.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ ṣàánú mi. Lórí ọ̀rọ̀ Àdùnfẹ́ náà ni mo wá rí yín fún. Ẹ bá ń bẹ kábíyèsí. Ẹ wò ó, nǹkan burúkú mọ̀ ní kí láó tójú ìyá ẹ̀ kókó. Àpẹẹrẹ burúkú ni kíkan ó tójú ìyá ẹ̀kọ́ wẹ̀wù ẹ̀jẹ̀. Orí ibu ńlá ni kí mọ̀jẹ̀sí ó tójú ìyá rọ̀rùn alákejì. Ẹ dákun, ẹ mọ̀jọ́lógún náà kàn mí ó ṣeré etí omi. Ẹ bá ń bẹ kábíyèsí kí wọ́n dákun, kí wọ́n yọ̀ǹda Àdùnfẹ́ fún mi. Mo mọ̀ pé n tó ṣe ọ̀dà, àmọ́ kí wọ́n dákun, kí wọ́n gbà mí, kí wọ́n àánú ni mo béèrè fún, kán dákun.
Ìyá Àdùfẹ́, ìyá Àdùfẹ́, ó tọ́ ló sọ. Kéèyàn wá pè ọ́ sí kọ̀rọ̀ ibì kan kó ní èmi olórí tó jẹ́ pé mi nìyá Àdùfẹ́, bébí wọ lọ̀rẹ́ mi, ipe ń wá nísìnyí kankan lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, so ò ní sọ fún wọn pé rọ́ ni. Ní kẹ́lẹ́ tí mo ti gbọ́ yí pé Àdùfẹ́ lọ̀rọ̀ iṣẹ́ mọ́ lọ́wọ́ o, ó ní mo ti bẹ̀rẹ̀ sí ní ṣègbésẹ̀ kó o sì wá mọ̀ wò ó. N ò mọ̀ yín pàdùfẹ́ lọ̀rọ̀ iṣẹ́ mọ́ lọ́wọ́ ni. Ǹbá mọ̀ tún lọ́gùn o. Lílọ́gùn tí mo lọ́gùn tán tí wọ́n ládùfẹ́ ni ó dùn mí. Àmọ́ tìgbà náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní bẹ kábíyèsí, ni mo ti bẹ̀rẹ̀ sí ní tù, ni mo ti ń wọ̀ kábíyèsí ò gbọ́ ni. Léyìí tó sì dá mi lójú pé kábíyèsí ó padà gbọ́ náà ni. Ìyá Àdùfẹ́ kó wá máa wò látìgbà tó ti wà nínú túbú. N ò yẹ ń gbó. Àwọn ẹ̀ṣọ́ báyìí mo ní kí wọ́n mọ̀ dúró tì lọ́tùn àtòsí ni kó mọ̀ jẹ́ òun nìkan ń bẹ̀. Jíjẹ mímu gan ọ̀wọ́n.
Ẹ ṣé,
Dákun ìyá Àdùfẹ́, mọ́ ronú mọ́.
ẹ ṣé, mo dúpẹ́.
Mọ́ ronú mọ́, ọtí ń wù ó.
Ní dààmú, ìyà ò sì ní jẹ yín, ìyà ò ní jọmọ yín náà.
Àmín, àmín o, àmín ọ̀rẹ́ mi, dákun, ọtí ń wù ó, ọtí ń wù ó.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o.
Ẹ wò ó, bí n bá rí nǹkan tí mo fà lọ́wọ́.
Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Ọ̀rọ̀ òdodo.
Mọ́dà wò.
Bẹ́ẹ̀ bá rólólùfẹ́ méjì, ẹ dákun, ẹ má yà wọ́n o.
Táyọ̀, kí ni wọ́n ń pè ní?
Ìfẹ́.
Ẹnìkan lùdò ìfẹ́ nìkan.
Ìfẹ́ ni kí olólùfẹ́ méjèèjì ó jọ bẹ̀rẹ̀, kán sì dàgbà, kán dògbó, kán fọwọ́ pa fèrègì jọ̀bì. Ìtàn pè nífẹ̀ẹ́ ni.
Ìfẹ́ ni kọ́mọbìnrin ó wọlé ọkọ, kó mọ̀mọ́ sí inú ọ̀dẹ, kó finú ṣoyún. Kó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Kọ́ bọ́kùnrin àbíró, kọ́ bọ́bìnrin àbíyè, kó wá jọmọ yọyọ nílé aládì.
Ìfẹ́ ni kólólùfẹ́ méjì ó gbẹ̀rí ara wọn jẹ́ lójú tàbí lẹ́yìn ara wọn.
Ẹ má má bá wọn wí o, ẹ má má bá wọn jọ́sẹ̀. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára o.
Ah! Àdùfẹ́, ọmọ ìyá ìfẹ́ tí wá ní kí olólùfẹ́ méjèèjì ó jọ kú lọ́jọ́ kan náà.
Olódò lè wọ̀yà o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ìfẹ́ wa ó sòkè dilẹ̀ o, torí pé ọkàn wa ti ṣọ̀kan. Ògiri wa ò lè lánà rárá rárá.
Èyítáyọ̀,
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o.
ikú.
Bẹ́ẹ̀ ni, Àdùfẹ́, tífẹ̀ẹ́ ní bá ti kú, kí ló tún kù?
Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Bẹ́ẹ̀ bá rólólùfẹ́ méjì, ẹ dákun,
Ìfẹ́ dénú ó dọ́kàn bíi kólólùfẹ́ méjèèjì ó gbọ́jọ́ kú wọn pẹ̀lú rẹ̀.
ẹnì kan lùdò ìfẹ́ nìkan.
Ó dáa, Èyítáyọ̀, a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, á dàgbà, á dògbò.
Àṣẹ. Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́
Kún fún irọ́,
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ọkàn mi ò bọ̀ wálé.
ayé kún fún ẹ̀tàn. Irọ́ lọmọ aráyé ń pọ́n léwé kiri. Mo bá mọ̀ pé yóò mú lógún ọdún,
Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀.
mo bá ti dì mọ́rùn èyí kí wọ́n béèrè lọ.
Ẹ̀mí mi ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Ọkọ mi àtàtà, olólùfẹ́ ọkàn mi.
Mo bá mọ̀ pé fọwọ́fọlọ́pọ̀ sùn.
Ọkọ mi bọ̀ wálé.
Mo bá ti dì mọ́rùn ẹ̀fọn lọ́kì mọ́ pẹ́.
Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀. Mo ṣe rántí bó ti ṣe sí mi nígbà wọn ni. Ó dẹ̀ bọ̀ wálé. Ìfẹ́ ọkàn mi ò bọ̀ wálé. Ìwọ lẹ́ni ọkàn mi fẹ́. Kò sẹ́ni tí ó gbàpò rẹ lọ́kàn mi. Títí láì nígbà òjò nígbà ẹ̀rùn. Báyé bá ń jáyé, láyé àtúnwá kankan. Ìwọ ni ọkàn mi ṣàfẹ́rí rẹ o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ọkàn mi.
Ìwọ àfi ọjọ́ ìyàwó dì ó lè dádì ẹgbẹ́. Mo fi ọ́ sọ̀yà nínú túbú olódà fẹ́fẹ́ fẹ́ lọ.
Ọ̀dà bẹ̀bẹ̀ ni kò yé mi náà.
Wọ́n jọ yí ọ pé ẹ bá da fánù náà fi kó. Ẹ̀yin mọ́lẹ̀ ẹ gbé ẹ lọ rèé tì mọ́nú túbú kẹ wá fin látàdá.
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o. Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o.
Ọ̀dà gbígbẹ. Ọ̀dà gbígbẹ.
Bẹ́ bá rólólùfẹ́ méjì ẹ dákun. Ẹ má máa yà wọ́n. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan. Òun máa ló lè mọ̀ o. Àdùfẹ́, Àdùfẹ́, Àdùfẹ́. Arẹwà o. Jẹ́ ń bá ẹ dúró, kájọ wà títí láé. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan màmá ló lè mọ̀. Ẹ má má bá wọn wí.
Lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, ìdájọ́ òdodo là ń retí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, torí ìdájọ́ tí kábíyèsí kọ́kọ́ dá kò mọ̀ pé ọmọ àwọn fẹ́ fẹ́ ọ̀daràn tí ń bẹ nínú túbú ló ṣe dá.
Ìdájọ́
Ń bọ̀ wá mà tán, ẹ wá gbọ́mọ pamọ́.
Fífẹ́ bò.
Ẹ̀yin ọmọ pé bá a ṣe ń yọ sólà ń yọ gbọ́ ni. Ta ni a ti mọ akàndákẹ́ àsọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ẹ ọ́sà lọ, ó rìn lọ, ẹ gbọ́dọ̀ wá kàn káwá mú lọ dí ògùn kẹhìrì ẹ fẹ́ẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀rì òjò lówó tó jí sírí ọ̀gẹ̀dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ páráǹtà torí pé bí ń patọ́ jẹ́ tá a bẹ̀yìn tẹ́ gbọ́ tẹ́ fà kékọ́rí àfìgbẹ́ pa. Èèyàn wá jí apẹ̀rẹ̀ ẹyùn ẹ wà ń daṣọ bò ó.
Ṣiṣẹ́ ẹ̀bẹ̀ àgbà ni. Òfin ìlú wa ni ẹni ọba ti jalè ká dá sí rí àfún. Ètò sì ṣẹlẹ̀ ní ìsìn báyìí, kábíyèsí ọmọ ń pa ọmọ tó sá kúò ní túbú. Ẹ sì ń sọ wípé àfikà lọ rèé wá kábẹ́ lórí bí wọ́n bá rí gbámú wọn ó ṣèdájọ́ fún.
Ẹ má pẹ̀ tó jí apẹ̀rẹ̀ iyùn kan.
Apẹ̀rẹ̀ iyùn ló jí ni àbí iyùn méjì?
Ọ̀tún nítorí ó jí. Ẹ sá mú.
Ó rí bí wàá ṣe pàṣẹ ń bí. Kábíyèsí náà mọ̀ pé ọmọ òun fẹ́ ọmọ òun. Nǹkan máa dé.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kó jẹ́ ọkùnrin sọ́kùnrin. Mo sì fẹ́ ọ sọ bó bá ṣe rí fún mi. N fi ọ parọ́. Adéfọlájúwọ̀n, dákun sọ fún mi, kí ló mọ̀ ń pa bí Àdùfẹ́ ṣe pòórá kúrò nínú túbú?
Kábíyèsí, èmi mọ nǹkan pa rẹ̀ o. Báwo ni ṣe mọ̀ bó ṣe kúrò láàfin? Èmi mọ kankan pa rẹ̀ o.
Ọmọ kankan pa rẹ̀. Ọ̀dà Adéfọlájú wọn Ìjọ ọkọ náà fẹ́ sádùfẹ́.
Kábíyèsí. Padà ní ìfẹ́ kọ.
Ó sì gbà fún un.
Kò jẹ́ mi ní ìròǹgbà tẹ̀sí ni kí mọ̀ sí jàgídíjàgan mọ́, èmi náà sì ti jáwọ́ ń bẹ̀.
Torí ìfẹ́ tó sì ní sí náà ló fi lọ́ọ́ rè máa ń wò nù túbú.
Kábíyèsí, ń bọ́ ọmọ ọba ni mí, bí ó bá sì wù mo lè rìn sí láàfin. Nígbà mo sì ń gbatẹ́gùn kiri tí mo rí túbú, sọ wá burú kí n yọjú ohun tí ń bẹ nínú túbú.
Ẹnìkan mọ ọlá kó máa lórí ẹ̀ nínú ẹ̀rú.
Kábíyèsí, bẹ́ẹ̀ ilẹ̀ fi kọ́ mi láti kékeré tí ẹ ní ààbò ara ẹni òun làbò òlu. Ọ̀rọ̀ ààbò ló ṣe mí ní kó ló ṣe kókó lọ́kàn mi tẹ́mi náà fi yọjú wo tínú túbú bí ó ti sálọ àbí ò sálọ.
Ní olùjọ́ máa ṣàmójútó àwọn ẹ̀ṣọ́ tí ń ṣọ́ túbú.
Bàbá mi mọ ibi tẹ́ ń bọ́rọ̀ lọ o. Kábíyèsí, èmi mọ ibi tẹ́ ń bọ́rọ̀ lọ.
Adéfọlájú, mo fi ń dá mi lójú pọ̀ mọ́ kankan.
Bàbá mi, ìyá lè ní kí n kúkú mọ́ mi ìṣó rẹ̀ rí.
Wọ́n mi sùn rẹ̀ torí mo rí pé àwọn àgbà rẹ̀ ti yí padà díẹ̀díẹ̀, àmọ́ ó ń jọra wọn náà ní ọkọ náà fẹ́ sí àṣírí ló máa ń lójú.
Bí bá tiẹ̀ wájú níjà ṣé bí igi tí mo gbé ni nígbà tí ń bá rú ẹ̀ lọ́wọ́ yín.
Èmi àti olórí náà ti sọ̀rọ̀ rẹ̀, kódà mo tún sọ fọ́tò, àmọ́ tún ó yé mi pé àrẹ̀mọ mi ò lè ṣerú rẹ̀, pé kò lè dẹ́rù rẹ̀ o. Nínú gan ló fọkàn tèmi náà balẹ̀. Ṣùgbọ́n Adéfọlájúwọ̀n, èyí ó yé mi pé bẹ́ẹ̀ lórí.
Ó dá mi lójú. Kábíyèsí, ṣé ẹ ti ṣe tán?
Ṣe tán bí ti bò.
Fẹ́ rẹjú ni ilé yín, mo fẹ́ rẹjú ni kẹ́ ẹ tó dé.
Àrẹ̀mọ, ọ̀fẹ́ rẹjú ló múra báyìí.
Nígbà kọ̀ọ̀kan tó ru tí àti òtútù bá mú díẹ̀, ẹ máa wọ ṣọ̀ṣùn.
Ò lé mi kí n kó ìyẹ̀wò rẹ.
Kábíyèsí ní tó bẹ́ẹ̀ o.
Ọyá fẹ́ bẹ̀rẹ̀ ilẹ̀ kí n máa wọ̀.
Àwọn ẹ̀ṣọ́ òdùn bí ẹdùn òun, kábíyèsí.
Pọ̀ torí kò fẹ́ sùn.
Yìí máa dórí àgbàkodò.
Olódùmarè, bolójú rẹ̀ wà o.
Ó dórí àgbàkodò. Mo lára yìí máa dórí àgbàkodò.
Kí ni mo rẹ̀ ṣe wọ́n mo dá tírò èyí fi tọ́ sí?
Ó dórí àgbàkodò.
Nígbà tádùnfẹ́ ọmọ mi ti bẹ́nu
Oyin sẹ́ àgbọ̀n sẹ́ ojú olókùn rèé gèlè mọ́ gèlè mọ́ Níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá?
bẹ̀ wọ́n títí tí mo rọ̀ wọ́n. Mo ní kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n fi yèdè nú. Kí wọ́n yọ̀ǹda Àdùfẹ́ fún mi. Torí pọ́lọ́kùn náà kan ni mí, kí wọ́n má jẹ́ ń ṣeré tí o. Wọ́n fà kékọ́rí ńgbà náà. Wọ́n làwọn ò ní yọ̀ǹda Àdùfẹ́ fún mi o. Wọ́n lẹ́ni tó bá ṣẹ̀ dandan ni kò jìyà. Tí mo sì wọ́n pàdùfẹ́ ọmọ mi, ọmọ nǹkan ní nǹkan mú. Ó dá mi lójú pọ́nmọ́ mi jalè. Èèyàn ní ní kí ló kọ́kọ́ má mèso ẹ̀. Mo mọ̀ pé kí sọmọ mi ló mú nǹkan. Mo mọ̀ pé ayé ló pọ̀ sí kọ̀rọ̀ mi kan. Mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọn ò yọ̀ǹda ọmọ mi fún mi o.
Ṣé báyìí la fi kèrègbè rọ́mọ níṣẹ́?
Àdùfẹ́ òun ni wọ́n ti wá ló ti Ṣé wọ́n wá ń tàn mí?
Àní ṣe báyìí la
Bí wọ́n bá ń tàn mí, wọn ò ní tanra mi.
Rọ́mọ níṣẹ́ torú torú.
Tí wọ́n bá ń tàn mí, wọn ò gbọ́dọ̀ tanra mi. Ìníjó dìgbà tí wọ́n bá wá mú ọ̀fọ̀ Àdùfẹ́ wá bá mi lé. Torólókun náà kàn mí ò gbọ́dọ̀ ṣeré tí omi. Kàkà kí lè òpin ọmọ sámà ni. Olódùmarè ọba àánú. Ṣé bí wọ́n ní bí iná bá kú, iná kú àfẹ́rù kojú. Ṣé bí mọ́gẹ̀dẹ̀ bá kú, ọ̀gẹ̀dẹ̀ afọmọ ti ẹ̀rọ kú.
Bẹ́ẹ̀ bá dòdò.
Ṣé bí wọ́n ní bàbá tí ò bá sílé ọmọ rú tí wọ́n ní ìjogún ẹ̀bù. Ọlọ́run, nígbà tí ìyá mi Àpèkẹ́ ọmọ ajílọ́lá ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin. Nígbà tó dàgbàdàgbà tó rí bí àgbáre, mo mọ̀ jó, mo mọ̀ kọrin ọmọ ò láyọ̀ lé. Ẹ dákun, ta ló fẹ́ jíjú ẹni ọmọ sí ló bímọ fún mi lọ́jọ́ tí mo bá lọ? Àdùfẹ́ o, Àdùfẹ́ ọmọ mi o.
Àtẹ́fi wá mú ọ̀fọ̀ Àdùfẹ́ wá bá mi nínú ilé pé Àdùfẹ́ ti kú, ẹ̀ní bá mi ni. Ó sọ fún mi kí n ṣe bí akọni o. Àdùfẹ́ o.
Àdùfẹ́ o.
Àdùfẹ́ ọmọ mi o. Tó bá ń bẹ ní pèrè ọ̀sà kan ọmọ gbóhùn ẹnu mi, yeye ní pèrè ọmọ. Èmi ọmọ bóyá ó ti kú bóyá ó wà láàyè o. Ṣùgbọ́n wọn ò ní mú ọ̀fọ̀ rẹ wá bá mi nínú ilé yìí. Tó bá jẹ́ pọ̀ ń bẹ láyé, ọ̀ ń bẹ láàyè. Ìgbàkigbà tó o bá dé, mo fẹ́ kọ́ ọmọ pé kó ọmọ nípa ìtàlẹ̀. Bẹ́ẹ̀ ni, mo ti ṣe bí akọni. Àmọ́ tó bá jẹ́ pé o ti kú náà ni, ẹ kájọ máa pàdé lọ́hùn. Kájọ máa pàdé lọ́hùn.
Ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ ọkàn mi bọ̀ wálé. Ìfẹ́, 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 ìfẹ́ ọkàn mi ò bọ̀ wálé. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀. Ẹ̀mí mi ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Ọkọ mi àtàtà, olólùfẹ́ ọkàn mi. Ọkọ mi bọ̀ wálé o. Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀. Mo ṣe rántí bó ti ṣe sí mi nígbà wọn ni. Ó dẹ̀ bọ̀ wálé. Ìfẹ́ ọkàn mi ò bọ̀ wálé. Ìwọ lẹ́ni ọkàn mi fẹ́. Kò sẹ́ni tí ó gbàpò rẹ lọ́kàn mi. Títí láì nígbà òjò nígbà ẹ̀rùn. Báyé bá jáyé láyé àtúnwá kan.
Kábíyèsí, ẹ rí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, àwa èèyàn là á débẹ̀.
Ìwọ ni ọkàn mi ṣàfẹ́rí rẹ o.
Bẹ́ẹ̀ àwa ilé tí yín. Kábíyèsí, àwọn ìlú ń bínú o, wọ́n ń fapá jánu, wọ́n ń kùn, wọ́n ní bó làdùfẹ́ ṣe lè parẹ́ kúrò nínú túbú táwọn wà ní mọ̀ sí. Wọ́n ní àfàìmọ̀ kéjú ọmọ ti lọ́wọ́ nú, kódà wọ́n ti ń kóra wọn jọ níjọ níjọ, wọ́n náà fẹ́ ṣe ìwọ́de tí ó lágbára. Èmi wọ́n ní à wọ́n má ti ṣe bẹ́ẹ̀ o, ẹ jẹ́ n fi tó kábíyèsí létí ìdí tí mo fi dọ́rọ̀ yìí lẹ́nu.
Ọ̀tún. Kábíyèsí. Mo nílùú ń bínú.
Àtìpa náà lọ gbọ́ gbogbo èèyàn, èmi ò gbọ́, ẹnìkan ọba ń sọ.
Àṣepa, ìlú ń bínú.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, wọ́n ní pípòórá àdùfẹ́ nínú túbú wọ́n léjò lọ́wọ́ nú, wọ́n ní ó dàbí ìgbà tá a ti fẹ́ dorí àṣà kodò tàbí pé a fẹ́ torí òfin gbọgbó.
Ọ̀tún, ẹ ṣé lóòótọ́ ni wọ́n láwọn fẹ́ mọ bádùfẹ́ sí rìn kúrò láàfin?
Àtìpa wí bẹ́ẹ̀, wọ́n wí bẹ́ẹ̀.
Ẹ̀yin ọ̀tún, àṣepa, ẹ dákun, ẹ ká nílùú náà.
Ìlú ṣé ìlú kan tó ń bẹ tó ju ẹ̀yin lọ ni? Ẹ̀yin nílùú.
Àṣepa.
Kábíyèsí.
Ẹ̀yin ta nílùú?
Ẹ ọ̀tún ti dá yín lóhùn.
Ẹ mo wá ń béèrè lọ́wọ́ àṣepa náà ni pé àní ta nílùú.
Ẹ̀yin náà nílùú, ẹ̀yin náà ni.
Ẹ̀yin náà nílùú.
Ẹ wá gbọ́ mi o, ohun téèyàn bá mọ̀ èèyàn ṣàlàyé ẹ̀ fún ni.
Bẹ́ẹ̀
Òní ní sì ṣàlàyé ìyàtọ̀ tó ń bẹ láàrin alábàá àti aláṣẹ fún yín. Ẹni èmi mo nílùú, ẹ tó nílùú wá ń pàṣẹ báyìí pé láti ṣe lọ, ẹ ń bá ti jáde nínú ìlú wa yìí, àní bẹ́ẹ̀ lórí mọ́ o.
Bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà tá a bá múrú ẹni bẹ́ẹ̀ tí ìwádìí bá ti fi hàn lóòótọ́ pọ̀ jalè, á mọ̀ fìyà jẹ ni o. Aláṣẹ ló pàṣẹ o, onílùú ló sì pàṣẹ. Ọ̀tún mi ìdábàá o, àṣẹ ni mo pa.
kábíyèsí, ẹ pẹ́ fún wa, Ẹ̀mí yóò gùn, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́.
Ẹ wálé, ẹ wálé. Bẹ́ẹ̀ wò làkìkú àkátá ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́hùn. Ṣé bẹ́ẹ̀ lórí?
Ó ti dáa bẹ́ẹ̀.
Ọ̀dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá bí léèrè o. Àwọn tá a ti wá pa, kí ni ó ṣẹlẹ̀ sí wọn àti ìdílé wọn?
Ẹ lọ jí wọn padà.
Ká jí wọn padà.
Àbí kí lẹ̀ ń bí mi? Enílùú sọ pé nǹkan ò fẹ́ rè ẹ̀yin ní.
Àlùlù fẹ́ tara yín, ẹnìkan máa dúró méjì méjì ní.
Nìkan lè ní wọ́n máa pààyàn, wọ́n sì lá pààyàn mọ́, ẹ̀yin tó ní wọ́n máa pààyàn. Ẹ ṣe sọ́gbà.
Má tán ni.
Ẹ tara yín.
Ọ̀dà kò burú, bẹ́ẹ̀ ni mo tara mi, bẹ́ẹ̀ ni ẹ tara yín, ẹnu ẹ̀ lẹ́jọ́ wa.
Ta ló láṣẹ ẹnu ẹ̀ méjèèjì? Ta ló láṣẹ ẹnu ẹ̀ méjèèjì?
Máa pa léwé.
Ńgbẹ́ orí olóhùn òjò olówó tọ́fẹsẹ̀ gbogbo ní eyín ọlọ háù ni. Kọjá nù. Kábíyèsí.
Mo gbọ́, mò ń gbọ́n rẹ náà ni.
Kábíyèsí.
Ọ̀tún. Mo rí pé ìtì ìlú àbí tí mo wí wọn mọ̀ dáa.
Kí ló dáa tó? À ń pààyàn tẹ́lẹ̀, ẹ̀yìn á máa pààyàn mọ́. Inú gbogbo wa ló dùn. Bẹ́ẹ̀ bá dé ikùn mi, bẹ́ẹ̀ bá gẹ̀ẹ́sì ń bẹ̀ o, kò ní fẹsẹ̀ kọ. Àpààyàn mọ́.
Ọ̀tún. Ọ̀faramọ́ ti.
Ebe yìí lè sọ̀rọ̀, ọ̀rọ̀ gidi lẹ sì sọ. Àpààyàn mọ́. Ṣé nǹkan rí náà ni ká máa gbẹ̀mí ẹlẹ́mìí?
Àbí Ohun tí mo wí ìwọ náà tẹ̀lé.
Àbí?
Mi lọ. Ń gbé nǹkan fún ọ.
Kábíyèsí.
Bóòlù bí ṣe jìnnà síbi tó.
Ìlú òsì wá jìnnà púpọ̀ mọ́, ìlú náà lẹ́ ń wò lọ́ọ̀kan náà.
Ẹ dákun, èmi lórúkọ ìlú tá à ń wo òrùlé rẹ̀.
Àlejò náà ni wọ́n yìí o.
Àlejò ní kódà.
Ẹ̀lẹ́ o.
Ń pa mí màá jẹ pẹ́pẹ́ ìtẹ̀ oko pé.
Ẹ kúṣẹ́ bàbá.
Ah, ọmọ mi, káàbọ̀ o.
Ẹ dákun bàbá, àjòjì ní mí nílùú. Ẹ dákun, èmi lórúkọ yìí.
Ọ̀kàrẹ̀, àjòjì oníwọ̀lú onílẹ̀ mọ́mọ́. Ìlú abẹ́rẹ́ owó là ń pè bí. Abẹ́rẹ́ owó.
Abẹ́rẹ́ owó. Abẹ́rẹ́ owó. Ó dà, ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀, orin wá o, ọ̀kàrẹ̀ ilẹ̀.
Orí pé sí òní ìbọn mi mọ́.
Àfi bí kí n rí nǹkan tí ó gbé mi délé ni.
Ó fẹ́ tẹ̀mí jù ọ̀rọ̀.
Àlàní o, àṣé ìlú tí ó gòkè àgbà ìwọ̀nba ní èso fún kọkàn mímọ́ o. Ṣé wò rí bí afẹ́fẹ́ àlàáfíà sí wà ń fẹ́ báyìí láti bí òṣùpá 10 tí ọba ti pàṣẹ pa?
Ìfún àròjinlẹ̀ bẹ́ẹ̀ ni ó rí pé àwọn àjòjì gan tí ń wọ̀lú wa, gbogbo wọn ni wọ́n sá lásìkò òfin amójúlé kókó.
Kí ló sọ? Wọn bá sí mọ̀ sá, ẹni wò sùnsùn tó bọ́ ọmọ tiẹ̀ lórí. Sọ fún mi, àrà olókùn tí ò lè fọmọ ọlọ́mọ dá.
Bẹ́ẹ̀ ni, kó o sì máa wò ó, ìlú tí kì í bá ti gbàjòjì àti gòkè wọn ó di bẹ́lẹ́dùn àbájẹ́.
Abẹ́rẹ́ owó, ìlú mi àtàtà.
Ìlú ńlá.
Ojú rẹ̀ ọ̀sán fún ọ ni Dasaki là kọ́ mọ́ba.
Lọ́wọ́ ní tí ń tẹ̀lé pàṣípàṣọ.
Àjòjì lè mẹ́jẹ dúdú ní ọbẹ̀ ata. Sáàkì o.
Àjòjì ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá sí nílùú abẹ́rẹ́ owó?
Alájàpá ni mí, ìgbèríko mo máa ń ná káàkiri.
Alájàpá. Kí ló kọ rẹ?
Arẹwà ni.
Ìyá mi ló ń kí mi arẹwà arẹwà.
Gbéra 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 gbéra.
Olúwa nínú tiralẹ̀ tiralẹ̀ tiralẹ̀.
Àlọ́ gbéra. Gbẹ́rù rẹ lẹ̀ gbé lẹ̀.
Olúwa mi o.
Bóyá jẹ́ rí ọ dáadáa.
Sáàkì o.
Bá orúkọ rẹ sì dá lọ́wọ́. Arẹwà.
Sáàkì o.
Kí ló wá? Arẹwà. Níbo ló wá dé sí?
Sáàkì o. Wọ́n ṣẹ̀ wá bí orí bá fẹ́ mọ̀ ni.
Ẹ mọ̀ gbọ́n. Irú arẹwà obìnrin báyìí. Wọ́n wà wọ̀ fún.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Mélòó mélòó yàrá láàfin.
Ó pọ̀ jáde rẹ̀.
Kí mú ọ̀dà.
Sáàkì èmi.
Gbéra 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 gbéra.
Gbéra.
Gbéra kan gbéra.
Má dáwọ́ ẹwà bolẹ̀ gbéra gbéra. Ó yá láàfin. Bá gbẹ́rù rẹ̀.
Olúwa mi o, olúwa mi o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ẹ̀yà jẹ́jẹ́ jẹ́jẹ́.
Tó o bá lọ sí wá sí.
Ọmọ kú ha, ọmọ sùn ha ha. Ọmọ ọ̀pá ẹ̀kẹ́tẹ̀ bá nínú ọlọ. Ìyá mi lórí ọba lérí.
Kábíyèsí, ẹ má bínú. Mo mọ̀ pé ó yẹ kí n gbàṣẹ lọ́wọ́ yín kí n tó ṣe ohunkóhun. Àmọ́ kì í ṣẹ̀bi mi náà. Bẹ́yìn lẹ kò fi dà. Táwọn àjòjì bẹ̀rẹ̀ sí í rọ́wọ́ lù. Mo sì rọ́mọbìnrin tí ń rìn káàkiri gbèrègbèrè tí ń sojú àánú. Ṣé ìtúnjẹ́ kí lè mọ́ ọ lọ ní kí ló tún mọ́ jóró sí ni? Ó ló jẹ́ mú wá ààfin.
Adéfọlájú, kì í ṣe pé mò ń bínú sí ọ àbí mo sọ pé n tó ṣe ò dáa, àmọ́ ọ̀nà tó gbà rìn ló kù díẹ̀ káàtó. Onílùú ni mí, kò sí n tó ní kọ́ mọ́ lè sọ fún mi pé kò lálejò.
Kábíyèsí, ó dà. Kábíyèsí, ẹ má bínú.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Ó dàgbà, ó dà, mi ò bínú mọ́, àmọ́ sọ́fàlejò rẹ kò ní mo fẹ́ rí pé kò rí mi.
Rí yín bíi ti bó kábíyèsí. Àlejò ṣe àárẹ̀ àlẹ́yìn ìyá mi.
Ká má parọ́, ó ju Àdùkẹ́ síta sí nǹkan. Èmi gan kọ́kọ́ náwó eré sí i dípò kó dá padà nítorí wa, ń ṣe ní wù mí ṣe gidi.
Ó wà kúrò lẹ́kọ̀ọ́ wèrè yẹn gan mọ̀ pé Àdùfẹ́ ti kú. Ó mọyì ìgbà tí mo ti lálàá rí lójú oorun rẹ̀.
Ṣùgbọ́n àlá rẹ̀ náà fìdí ẹ̀ múlẹ̀ pé Àdùfẹ́ ti kú.
Yorùbá ní ó dàrínà pọ̀, ó dojú àlá. Ṣó mọ̀ pé ó ti kú nù?
Mo mọ̀, àmọ́.
Àmọ́ kí ni? Àdùfẹ́ ti
gbé gbòòrò dáadáa. Ọ̀rẹ́ mi, mo ń sẹ̀rẹ̀, ṣé kò sí láburú? Àti pé òkìkí ti kàn káàkiri gbogbo òru, wọn ló ti kú, bó ló ti á jẹ́ tó tún wá rán ní pè mí.
Lóòótọ́ ni ọ̀rẹ́ mi, lóòótọ́ ni mo ti kú. Àmọ́ bí tí mo wà lọ́hùn ojú kún mi. Àmọ́ wá wò pé nígbà tí ìṣe pé n ò lọ́rẹ̀ẹ́, sẹ́mi nìkan máa dá sí gírogíro ń bì kò bójú mu tó. Tí mo sì mọ bẹ́ẹ̀ mi rẹ̀ ṣe jọ sọ̀rẹ́ tó ń gbà tá ń bẹ láyé tí ń bẹ ní òkè ìpẹ́. Mo wá wò pé n tó lè rọrùn kẹ́mi nìkan mọ̀mọ́ dá wà ní pé kí n mú ọ̀dà ní tí mo ṣe ránṣẹ́ sí ọ̀nà pé kákújọ lọ rè mọ̀ sọ̀rẹ́ wa náà bá a ṣe jọ ń ṣe ní àyìn náà.
Èyí ò mọ̀ ṣe bá àwọn ọ̀rẹ́ mi, ṣe bí ìwọ ti kú ẹ mọ̀ sọ̀hún kémi ó sì mọ̀ sókè pẹ̀ ní èyí wọ̀n dáa tó.
Ọ̀rẹ́ mi, àjọ ń lọ ni.
Àlejò lọ o.
Àjọ ò ní lọ kí kolokolo rè ọgbẹ́ yìí.
Mọ̀ ṣe bá àwọn
ọ̀rẹ́ mi, àjọ ń lọ ni.
Àjọ lọ.
Àrẹ̀mú! Ta ló wà bẹ́ẹ̀? Kọ́ Àrẹ̀mú!
Abiyamọ tòótọ́. Ìyá mi, abiyamọ tòótọ́. Ó sọ ilé ò mọ̀ rí ń pa. Ṣebí torí ìyá mi ni. Mo dàwọ̀ mọ́jú fàjẹ́ òde. Ṣebí torí àtìlẹ́yìn ìyá mi náà ni. Ah! Ṣé náà tí wàá dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ́ ẹ̀mí báyìí?
Adéfọlájúmi, mo ronú mọ níwọ̀n. Ìrònú ò lẹ́sìn kan tí ó sì lè gbà ìfún lọ.
Ìyá mi tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ibi àfòrònú sí ìyá wa dé yìí náà ní ijó òun. Kílédùà ọjọ́jọ́ jìnnà síra wọn ló yẹ ká mọ̀ sí báyìí.
Arẹwà, ta ló pàyà rẹ̀?
Kárìn kápọ̀ ni òun ló pa olórí.
Bó ni wọ́n ti mọ̀?
Ebó mọ̀ kẹ́mi mò ń gbóúnjẹ lọ fún un ní túbú. Lọ́jọ́ tó ń lérí léka mò ń bẹ lẹ́nu ọ̀nà.
Àkọ́dá oró ó dàbí dàda gbẹ̀yìn o.
Èmi káríkàpọ̀ ọkùnrin mẹ́ta èmi tí mo tí yàn mọ́nú túbú láì rò tẹ́lẹ̀. Wọ́n dé tí wọ́n gbé mọ́nú.
Òye yìí ò lè dàbí tẹlẹ́dùn tó máa rí.
Mi ò ríta.
Ẹ̀yin tẹ́ ṣe bẹ́ẹ̀ ti ṣàṣegbé. Ọ̀tá fàsókè tó yí dóborí tó ṣe bàbá èrò ń.
Àbí mo jáde láì tí n bá jáde ní àyè wọ́n rẹ̀ wọ́n.
Ẹ̀san ló dé.
Kódà ẹ̀mí àrẹ̀mọ́gùn òde torí káyìká pọ̀ ó lóògùn bí arọ ni nǹkan yóò ní àfi bí ẹgbẹ̀jì. Ẹ̀ ń bá wá rí báwọn èmi lọ́nà àbáyọ.
Ọ̀nà àbáyọ tèmi mọ̀ pé wà kó o wọlé kó o sọ fún kábíyèsí pé ọmọ ẹ̀ńtọ́ kò lórí pé kárìnkà pọ̀.
Èmi ní kémi lọ rí sọ fún kábíyèsí pé kárìnkà pọ̀ ló pọ̀ lórí. Orí tèmi ò ní jí mi gba kó ń kúkú o.
Ọ̀rọ̀ yìí máa dórí àgbàkodò, ó dórí àgbàkodò. Ó lára yìí máa dórí àgbàkodò, ó dórí àgbàkodò. Oyin ṣẹ́ àgbọ̀n ṣẹ́, ojú olókùn èébèlè mọ́ bíní mọ́. Níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá, ayé tá mọ̀ tí. Ayé bàbá dàgbọ́n.
Elédùà ó dùn tì wọ́n náà. Awo Òní
Kábíyèsí.
Kábíyèsí, ó gbádùn àwọn tó la yóò jọ gbádùn, ṣùgbọ́n wọn bọ́rọ̀ bá rí báyìí, ó jẹ́ àbí àwọn onílẹ̀ léèrè wọn wọ́n fà sọ́nà ìtàbà sí.
Àkàmọ́ra ayé tótó. Ṣé báyìí la fi kèrègbè ránmọ́ níṣẹ́?
Kábíyèsí.
Àní ṣé báyìí la fi kèrègbè ránmọ́ níṣẹ́ dé torútorú. Alẹ́ ìtẹ́dọ́mọ̀ ẹ̀ lọ́rọ̀.
Iwájú ọpọ́ ọpọ́.
Mo lẹ́yìn tẹ́ẹ̀dọ́mọ̀ ẹ̀ lọ́rọ̀ tẹ́.
Àwọn tó ń ta òun ilẹ̀ ìdílé afẹ́tọ́ yára lápò kàmí fèrè pé ilé ìfìdí pèrè lọ́kùnrin nìkan.
Ayé tótó bẹ́ẹ̀ bá dàgbọ́n.
Ìgbọ́nàgbọ́n láwọn òṣèré wà kàlàmọ̀gbò láwọn òṣèré ìgbà ọ̀rọ̀ máa sún dẹdẹ.
Dòdò ẹ má má gbé mi lọ, mo ra ẹ, mo sáfà ẹ.
Ewúrẹ́ òní jalè títí kọjá ní àgùntàn ní jẹjà kọjá epo ìṣúró àtòsó àtàjẹ́ òní dáríjà wọn jọ lọ́rùn gọ̀. Àkẹ́kẹ́ òní ìdágígí ọmọ aráyé ní mákèké gègé àbẹ́ òní dọ́nà yìí ọmọ aráyé afàdáyẹ ọ̀nà gbọ̀gbọ̀ òní dóbì ká ọmọ aráyé àfibọ̀gbọ̀ kábì káwùsá. Ayé ní mẹ́wúrẹ́ dórísọ ayé ní mágùntàn bẹ́ẹ̀ kan ayé má ṣe ní ọmọ ẹlòmíì ní ó ṣe. Kábíyèsí. Ta ni arábìnrin?
Àlejò àrẹ̀mọ náà ni. Kódà òun ló ń bá mi ṣètọ́jú rẹ̀.
Àdùfẹ́ ọmọ adé tó.
Àwo èmi ni. Àgbénú omi nínú ẹni tẹja, àgbénú odò ní ti kọ̀ǹkọ̀ nínà. Káàbọ̀ kúrìn, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Káàbọ̀ òkúrìn, ọmọ mi, wọ́n ti dà mí síwájú, ó sì ti di dandan kó o tẹ̀lẹ̀ tútù. Wọ́n ti mọ ọwọ́ wẹ̀ ṣáájú, ó sì ti di dandan kó o bá gbàjẹ́. Àwọn ilé ṣàkóso gbogbo ẹ̀ ni mo ti rí pátá. Wọ́n mọ̀ pé ikú oníkú làgbà kú gbà kú, àwọn ọ̀tá rẹ̀ ó máa gbà kú ẹ̀. Ọmọ mi, orí ipò ronú lọ. Ó tún wá mẹ́kún òfin rẹ̀ lọ. Kí ló dé, kí ló lè tó bá wọn? Kò dé láàyè ọgbà. Ọ̀yá ọ̀yá, lójú ẹnu níjú rẹ̀ nù kí n máa rí ọ báyìí. Kí ló dé, kí ló lè tó bá wọn? Ẹbọ kan èlé kọ́kọ́ já kù. Níwọ̀n ìgbà tó ti dénú inú ìlú yìí, tó ti wà lórí sàkání mi, kò sí ìbànújẹ́ fún ẹ mọ́. Èyí ti rí.
Bí bẹ́ẹ̀ bá ń jìyà, mi kò mọ kókó tó ń jìyà kókó tó gbé mi dénú túbú gan kò yé mi.
Mo tó gbé ọ dénú túbú ọmọ, ọ wàá mọ̀ báyìí.
Ẹ pọ̀dọ̀ ẹ pàgbà kẹ́bí wọn o. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́.
Bẹ́ẹ̀ bá kóra gbogbo ẹ̀ kó sí tí fi ń ṣe ni.
Bẹ́ẹ̀ bá rólólùfẹ́ méjì, ẹ dákun.
Bọ̀ jẹ́ wò ó bóyá.
Ẹnìkan lùdò ìfẹ́ nìkan.
Ń bọ̀ Àdùfẹ́.
Àdùfẹ́, Àdùfẹ́, Àdùfẹ́. Jẹ́ ń bá ẹ dúró, kájọ wà títí láé. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan.
Ọjọ́ ni.
Ẹ má má bá wọn wí.
Èsèrú rẹ̀ bí
Ẹ má má bá wọn wí jọ o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ le.
Òun ọ̀ra ní Ọmọ bí irú Tiẹ̀ wá jẹ́ bí.
Ẹ má má bá wọn wí o. Ẹ má má bá wọn wí jọ́sẹ̀ o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára o. N ó rodò lọ́pọ̀.
Títí bí lè fi ìlẹ̀kẹ̀ yìí sínú ẹrù Àdùfẹ́ kò mọ nǹkan kan.
Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ìfẹ́ wa ó sòkè dilẹ̀ o. Torí pé ọkàn wa ti ṣọ̀kan. Ògiri wa ò lè lanu.
Ọgbọ́n àgbà mo lò fún
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o.
Èmi gan sì wà mọ́ ní bọ́dọ̀ yín mo ti mọ́pọ́lọ́ rí.
Wo ìpele àkọ́kọ́ láti ṣe o, yóò ṣe wá dénú túbú.
Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Bẹ́ bá rólólùfẹ́ méjì ẹ dákun.
Àbọ̀ nìkan ìyá mi bọ̀.
Ẹ má má yà wọ́n o. Ẹnìkan lùdò
Bọ́lá tún lọ.
Mo bọ̀.
ìfẹ́ nìkan. Òun mà ló lè mọ̀ o. Àdùfẹ́, Àdùfẹ́.
Adéfọlájú wà tó lórí. Adéfọlájú olórí. Ìyá mi, ẹ̀yin àgbà náà lẹ ní ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi, ó wù mí kí n gbẹ̀san.
Ọ̀dà bó tiẹ̀ sọ̀rọ̀ bó sọ̀rọ̀ ọ gbẹ̀san tẹ́lẹ̀, èmi ó tì ọ́ débi tó ti gbẹ̀san. Èmi yèrè pé oníbìkan àgbámú tí fi gbogbo ara jó ni wàìwàì. Ó tì ọ́ lẹ́yìn, ọ lọ gbẹ̀san nínú ìlú.
Ìyá mi, àmọ́ ò gbọ́dọ̀ rí mi mọ́ nù.
Ó gbọ́dọ̀ rí kí tí wọ́n rí ọ tí wọ́n fi rí sí àlùpàídà làálò tí wọ́n máa wojú tójú òní jọ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ọ gbẹ̀san, ó tún gbà kọjá ẹ̀san.
Ẹ̀yin tẹ́ ṣe bẹ́ẹ̀ ti ṣàṣegbé. Ọ̀tá
Adéfọlájú wọn náà ló pa àfẹ́sọ́nà mi, Èyítáyọ̀.
Àkọ́dá oró ó dàbí dàda gbẹ̀yìn o. Bẹ́ẹ̀ gbọ́ngbọ́ngbọ́n bí ifá, bẹ́ẹ̀ mọ̀mọ́mọ́ bí ọ̀pẹ̀lẹ̀. Mo ní bẹ́ẹ̀ mọ̀mọ́mọ́ bí ọ̀pẹ̀lẹ̀. Òye yìí ò lè dàbí tẹlẹ́dùn tó máa rè. Ẹ̀yin tẹ́ ṣe bẹ́ẹ̀ ti ṣàṣegbé.
Gbogbo ń tọ́sọ lórí mi.
Ọ̀tá fà sókè.
Ìbájá wá jẹ̀bù rẹ̀. Ọ̀rọ̀ ti dàbí ìgbà téèyàn bá bó kú kà lọ́nà títún tá ń pa. Ìka ń pọ̀ sí i. Ẹ dákun, ẹ̀yin òfin gẹ́gẹ́ níyẹn. Ẹ̀yin àrọ̀ gidigba tí gbẹ́nu omi sọlá. Ẹ̀yin lè fomi sẹ́nu fẹ́ náà, iná ọ̀gbọ́dọ̀ kú, ní ọ̀gbọ́dọ̀ jù dànù. Ẹ̀yin lè dìdì tí dírú di ẹ̀ lọ́jà, ẹ jẹ́ mi náà gbé létú. Ẹ ṣàánú mi, dákun ìyá mi.
Dákun dábọ̀, jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Níjẹ́ kákòrò. Dákun má ràròkàn, torí báròkàn àròkàn nífẹ̀ẹ́ kún àsundà wá. Orí ọ̀rọ̀ yìí náà ni ìyá rẹ̀ kú lé lórí. Ìwọ náà ò bá fi ṣe pa lọ́lọ́. Ojú ò ní tìwọ náà, ìwọ sóun náà ò sì ní kákòrò. Dákun, ṣàánú mi, ṣàánú mi dákun. Ìforí adé bẹ̀ ọ́.
Igbó dúdú lórúkọ tá à ń pè fá, ọ̀dọ̀ dúdú lórúkọ tá à ń parùn, àfi gbogbo ara bàlújẹ́ lórúkọ àwọn ìyá mi àjẹ́.
Ọ̀kadì tó òtó ọ̀kadì ọmọ àmọ́ ṣe.
Àṣẹ.
Wọ́n ní ẹ̀jẹ̀ àbálẹ̀ báyìí ní tewé ọdán, ọ̀rọ̀ àbálẹ̀ ní tàwòdì, ojú àṣà kan kì í ríbi, tàwòdì kì í rọ̀rùn, ọ̀rọ̀kọ̀rọ̀ kì í bá kúnlé.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Abẹ́rẹ́ àdùfẹ́ yóò lọ kọ́lé òkun tó di ọ̀yá ǹdẹ́.
Àdùfẹ́ o, Àdùfẹ́ wà.
Ẹ kábíyèsí.
Àdùfẹ́ o, Àdùfẹ́ rẹwà.
Kábíyèsí.
Àdùfẹ́ o,
Ìyá báwo ni ojú kínní? Adébálà!
Àdùfẹ́ rẹwà.
Adébálà!
Àdùfẹ́ o,
Adébálà!
Àdùfẹ́ rẹwà.
Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o. Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Ọ̀rọ̀ òdodo. Bẹ́ bá rólólùfẹ́ méjì ẹ dákun. Ẹ má má yà wọ́n o. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan. Òun mà ló lè mọ̀ o. Àdùfẹ́, Àdùfẹ́, Àdùfẹ́. Arẹwà o. Jẹ́ ń bá ẹ dúró, kájọ wà títí láé. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan màmá ló lè mọ̀ o. Ẹ má má bá wọn wí, ẹ má má bá wọn wí jọ o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ le. Ẹ má má bá wọn wí o, ẹ má má bá wọn wí jọ́sẹ́ o.
Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára o. N ó rodò lọ́pọ́n mi, n ó roko lọ́rẹ̀ẹ́ pọ̀ya o. Nítorí ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ìfẹ́ wa ó sòkè dílẹ̀ o, torí pé ọkàn wa ti ṣọ̀kan. Ògiri wa ò lè lanu o, rárá rárá. Ẹ pọ̀dọ́ ẹ pàgbà kẹ́bí wọn o. Ohun ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í parọ́ o. Ọ̀rọ̀ òdodo. Bẹ́ bá rólólùfẹ́ méjì, ẹ dákun. Ẹ má má yà wọ́n o. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan. Òun máa ló lè mọ̀. Àdùfẹ́, Àdùfẹ́, Àdùfẹ́. Arẹwà o. Jẹ́ ń bá ẹ dúró, kájọ wà títí láé. Ẹnìkan lùdò ìfẹ́ nìkan màmá ló lè mọ̀. Bẹ́ẹ̀ sọ́ra yín di mímì, àwa ti di kùkùté. Àdùfẹ́ ń ké, arẹwà ń sọkún. Nítorí ìfẹ́, ìfẹ́ tí ó lábàwọ́n o. Àdùfẹ́ arẹwà mi ò jẹ́ ń rẹ̀ ọ́ lẹ́kún. Ibi ìfẹ́ ń gbé nìyẹn, ibi ìfẹ́ ń gbé, ibi ìfẹ́ ń gbé o, ibi ìfẹ́ ń gbé. Ìfẹ́ màmá jowó lọ o, ìfẹ́ jọkọ̀ bọ̀gìnì lọ o.